Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Hassan Qasim Okikiola, popularly called Okikiola Qasim. I am the CEO, iWorld Connect Media.
I am a TV presenter. I present Islam My Paradise. Also, Global Peace on Al Africa Islamic Television Channel. I was also the presenter of Al Habibiyah Time on NTA for more than a decade. I have been a columnist with Leadership Newspaper, Nigerian Pilot Newspaper, and Blueprint Newspaper for more than a decade. I am a member Media Committee, Nigerian Supreme Council for Islamic Affairs, headquarters Abuja. Also, I am a member National Editorial Board of Muslim Student Society of Nigeria, MSSN. I have been championing public speaking Dawa under Islamic Media Dawa campaign for more than a decade.
I am here with my colleagues. We are specialized in documentary, event planning, and Islamic packaging. On behalf of Ansarul Islam Society of Nigeria, Kaduna branch, in order for us to document how Ansarul Islam Society came from Ilorin to Kaduna and what are the achievements so far. This documentary is to actualize the dreams of the founding father and for the next generation to build upon. Join me as I will be leading the other expertise in documentary to lead the Ansarul Islam Society of Nigeria to the glory that their future generation can continue from where the founding father stopped.
Gbogbo àwa tá a wá ń ṣe iná, à ń bẹ lọ́hùn kó máa ràn wá lọ́wọ́, ká máa nílọsíwájú. Èyí tá a gbé lọ́wọ́, kọ́lọ́hún kó jó sojú gbogbo wa. Òun náà ni Muhammad Kamaldeen University. Ọlọ́run yóò jẹ́ bẹ́ẹ̀, kó ṣe pé lójú wa náà làwọn ọmọ máa jáde tó máa ran Islam lọ́wọ́, tó máa gbé Islam ga. Ọlọ́run àlẹ́ lómi, dákun, gbogbo ẹni tí ń bá ń ṣe tiẹ̀ làyín ṣàkárí tún la àṣedánàkùn àdúpẹ́ ni ó sì láwọn alálẹ́kùn. Ṣe bẹ́ẹ̀ fún wa Ọlọ́run, ṣe bẹ́ẹ̀ fún wa Ọlọ́run. Àti Kaduna tó bẹ̀rẹ̀ eléyìí àtàwọn míì náà tó tún máa ṣe, máa ràn wá lọ́wọ́, máa ràn wá lọ́wọ́, máa kún wa, máa bá wa ṣe kó lè máa dáa ju àná lọ, kó lè máa dáa ju òní lọ. Òrè tá a retí kí wọ́n Ọlọ́run ó ṣe fún wa. Al-Fatiha.
Alhamdulillah. Ar-Rahman Ar-Rahim. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim.
Yes, ó jẹ́ nǹkan ìdùnnú fún mi. Kí ló yóò fà á tá à ní lè ṣètò tí àtàwọn ọmọ wa, àtàwọn tá a wà nísìn, àtàwọn ọmọ wa tó ń bọ̀ tán ní bá irú tán báyìí? In fact, kò tì mí lójú láti sọ wípé ìmọ̀ majority of nǹkan tẹ́ ń béèrè yìí. Èyí sì ló fún wa ní àǹfààní láti sọ pé ní ká gbé irú ètò báyìí kalẹ̀ so that a fi lè ní template, that's nǹkan tí ó máa sọ ìtàn Ansarul Islam. Tèmi bá ti ní, àwọn tó ń bọ̀ lẹ́yìn náà ó ní, then we will be able to know actually báwo ni Ansarul Islam ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe wá di sí.
It is a known fact that Islam today is a dominant symbolic and ideological force in the Muslim world, informing social institutions such as education, spiritual guidance, hospitals, social welfare services, banking, and politics. In contrast to the expectations of only a few decades ago, Islam has re-emerged as a significant force in public life. Mainstream Islamic organizations have become major social and political actors in the society, and one of such Islamic society is Ansarul Islam Society of Nigeria.
Ansarul Islam Society of Nigeria was founded by His Eminence Sheikh Dr. Habibullah Kamaldeen Al-Adabi, MFR, OFR, ORSA, Egypt, DLITT, University of Ilorin, Fellowship of Islamic Studies in Nigeria, FISN, at Ilorin. Sheikh was born in Ara Agbaji compound of Masingba, Okekere area in Ilorin at the turn of the 20th century. His father was Malam Habibullah, son of Musa, while his mother was Madam Khadija. The paternal grandparents are said to have migrated from Katsina. Ilorin, the haven of Islamic and Arabic scholars, is a multilingual and multi-ethnic community, popularly known to some people as Gerin Alimi, the town of Alimi, and to many others as Ilorin Afonja, Ilorin of Afonja. It has contributed and is still contributing in no small measure to the development of Arabic and Islamic studies, not only in Yoruba land, but also in Nigeria and beyond. As one of the Arabic and Islamic centers in Yoruba land, Ilorin scholars have turned out numerous scholars who have occupied enviable positions in different spheres of human endeavor, in different towns and cities in Yoruba land and West Africa. Ansar Islam Society came into existence due to a great need for rapid educational development and propagation of Islam. A large number of Sheikh Muhammad Kamaldeen old students formed a group known as Al-Jama'at Al-Adabiyya. The steady progress being made in the spread of the message of Islam in the southwestern part of Nigeria attracted admirers, supporters, and followers who were not among the students of Al-Adabi institution. The later group demanded that the society should adopt a name or identity which will fully accommodate the students and non-students of Al-Adabi. Hence, the name Ansarul Islam Society of Nigeria was adopted on 28 May 1942.
Ansaru Islam, kéwú kéwú ni bàbá fi pilẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ń kọ́ àwọn ọmọ wọn kéwú, àmọ́ ń gbọ́ ọ̀ya wọn wá rí i pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tayọ ọ̀rọ̀ ẹnìkan, ẹlòmíín náà kéwú tó sì jẹ́ mùsùlùmí tó lè wúlò. Bàbá wa kọ̀sẹ̀ àwọn ẹgbẹ́ tán ti bá ńlẹ̀ torí abá Ansarudeen ńlẹ̀ 1929, Ansarudeen lẹ́kọ̀ọ́. Bàbá ní mọ́ provide wọn ní àwọn tíṣà tí wọ́n ń kọ́ àwọn ọmọ wọn ní, I mean, àwọn màálìmù tí ń kọ́ àwọn ọmọ wọn ní kéwú. Bàbá wa rí i pé ó ṣe pàtàkì báyìí káwọn ó dẹ́gbẹ́ lẹ̀ lọ́wọ́ á mú bàbá dẹ́gbẹ́ lẹ̀ ní 1942.
Kọ́kọ́ dálẹ̀ Zumratul Adabiya, àwọn kọ́kọ́ dálẹ̀ sọ pé ọmọ kéwú lèmi ẹgbẹ́ mu wá sí bó ní ṣe máa jẹ́ Zumratul Adabiya tẹ́mi yìí sì ṣe ọmọ kéwú ló ní ìdí sí pé òun ẹ fi ti èyí tó máa mú ìyá pẹ̀lú agbègbè ìsọmọ kéwú wá sí lọ́ fi padà láti padà fẹ́ sọ wá fi society di Ansarul Islam, tó fi wá pé kí kó lómìnira, tó bá yẹ pé ọkéwú ní àdàbíyà ni ló sọ ọ́ dà Ansarul Islami, Ansarul Islami ni o. Bọ́ọ̀ bá sì kéwú l'Ansarul Islami tí wọn náà fẹ́ sọ gbẹ́tọ́ contribute sí dàgbàsọmọ ìkéwú ẹ̀dẹ́ nìyẹn, yóò máa jẹ́ gbogbo ó jẹ́ Ansarul Islami, kò ní jẹ́ pé àwọn jẹ́ àdàbíyà bá mi ò kéwú ládàbíyà tí wàá fi mú ìyàpẹ̀ ẹnu wá, tí wàá fi tún á mú orúkọ gbé kó máa jẹ́ Ansarul Islam. Èkó ló ti wá, kápẹ́ Èkó ní gbogbo ọpọlọ ti wá, àmọ́ Ìlọrin làkọ́kọ́ ibi tí a kọ́kọ́ dá Ansarul Islam lẹ̀ ní primary school.
This organization was the first voluntary organization that was founded in northern Nigeria and the first to be accorded voluntary agency status by the then Northern Nigerian government. The society justified the confidence reposed in it by the spectacular achievements made within a short period of time. The society played a significant role in the formation of the Jama'atul Nasr Islam of Nigeria, when the late premier of the defunct northern Nigeria, Sir Ahmadu Bello, visited Ilorin. Ansar Islam Society, under the leadership of Sheikh Kamaldeen Al-Adabi, Has significantly earned the respect and trust of the Emir of Ilorin and the people of Ilorin as well. Therefore, whenever Ilorin is to receive any guest, Ansar Islam Society helps to host them and organize a ground reception for the guests.
Bàbá wa ọba àjẹrin Sheikh Abdul Kadiri, àwọn ni àkọ́kọ́ patron Ansar Islam. Ọba àjẹrin skẹ̀dẹ̀ ní sẹ́ẹ̀sì mọ̀ pé gbogbo ilẹ̀ àríwá pátá ni Sheikh Ahmed Sardauna Gamji ń tọ̀ káàkiri, torí pé inú àwọn Northern Province náà ní Ìlọrin. Wọ́n wá wá síbí, wọ́n bá bàbá ọba àjẹrin lálejò. Gbogbo ẹni tó wá jẹ́ èèyàn ńlá, èèyàn ńlá, èèyàn ńlá tó bá wọ̀lú Ìlọrin, inú ẹni àáfàá tó lajú, àkọ́kọ́ àáfàá tó lajú tí ń sọ Lárúbáwá, tí ń kọ́mọ Lárúbáwá, tí ń fi Lárúbáwá ṣe entertainment tí ò sí nínú ìlú yìí tẹ́ẹ̀tẹ́lẹ̀, Alhaji àgbà ní Sheikh Muhammad Kamaluddin. Wọ́n wá fi di àáfà ọba, ọba gbá wọn mú bí ẹ bá nírìn àjò tí wọ́n ń lọ, tí wọ́n jáde láti bá wọn sọ èdè bàbá ni. Yìí lọ́wọ́ ajá sí pé gbogbo àlejò ńláńlá tó bá ti dé wá bá bàbá wọ ọba lọrin, ọba àjẹrin, bàbá lòún gbìfọ̀.
Ti fọ́ yẹn ni wá sí Ìlọrin Sàdáúnà bẹ̀rẹ̀. Ó ti Sàdáúnà sì ń wá sí Ìlọrin tí ó sì ti máa Alhaji àgbà. Tàbá ní ọdún òní wọ́n gba Sàdáúnà lálejò ìsókè. Bàbá ká sọ pé 64 ni Sàdáúnà wá sí Ìlọrin. Yorùbá wọn náà ó ti Sàdáúnà ti wá sí Ìlọrin. Sàdáúnà sì ti mọ àwọn Alhaji mọ̀mọ́mọ́ Alhaji pẹ̀lú Alhaji gẹ́gẹ́ bí àfáàgbà tí wọ́n máa ń yàn láti Ìlọrin. Sàdáúnà máa ń invite láti Ìlọrin lọ sí mítìnì pẹ̀lú gbogbo àwọn àfáà tí ń bẹ ní Northern Region. Àwọn Alhaji àgbà jẹ́ kan pẹ̀lú wọn. So àti wáyé ní ìṣepọ̀ tí ń bẹ láàrin Alhaji pẹ̀lú Sàdáúnà. Ó wá gbọ́ nípa Society Ansarul Islam àti ilé ẹ̀kọ́ tí wọ́n dá sí ilé Ansar Islami. Àwọn Alhaji àgbà tó kápá Ansar Islami, wọ́n wá invite Sàdáúnà láti wá wo kí l'Ansar Islami ń gbé ṣe, kí l'Ansar Islami ń gbé ṣe yẹn ìní Sàdáúnà fi wá ní 64 tí ẹgbọ́n yẹn.
Sir Ahmadu Bello, Premier of 19 northern states, visited Ilorin and was hosted on behalf of the Emir and the Ilorin people in Ansar Islam Primary School and Islamia schools. During his visit to Ilorin in 1961, he was so impressed by the organization's performance and knowledge displayed. This led to his decision to establish a similar Islamic organization in Kaduna, which was the seat of power in the north. This was the genesis of the establishment of Jama'atul Nasir Islam.
Nígbà Sàdáúnà tí wọ́n á invite Sàdáúnà kó wá síbẹ̀ yẹn, wọ́n entertain ẹ̀, ọmọlé kéwú sọ̀rọ̀, wọ́n ṣe entertainment lédè Lárúbáwá tí wọ́n wá ń tu sí èèbó. Performance àwọn ọmọ yẹn jẹ́ yẹn ló wá wà so great tí Sàdáúnà ní pé ẹ́ lára lẹ́mí tí ń ṣe ìjọba lé lórí irú eléyìí ti hù, ló wá sọ fún Alhaji àgbà pé irú tí wọ́n dálẹ̀ yìí, bò ní ó ṣe hù ní ọ̀dọ̀ tòun náà.
The achievements in forming Ansar Islam Society by His Eminence Sheikh Muhammad Kamaldeen attracted so many people to his lectures. As time went on, some of these admirers became regular attendants and later reliable disciples. Subsequently, they constituted the nucleus from which various Muslim organizations emerged. One of such organizations is the Kamalia Group, which still exists till date, with its headquarters in Lagos. The most prominent and enduring of the societies, however, is the Ansar Islam Society of Nigeria, which was founded in 1942, with its headquarters in Ilorin. The society was established to cater for the moral and spiritual education of the Muslim youths, to ensure unity amongst the Muslims, and to establish schools for the propagation of Islam. At present, the society has about 200 branches within and outside Nigeria. Such branches exist in Kwara, Oyo, Osun, Ondo, Ogun, Lagos, Kano, Borno, Katsina, and Kaduna, and also some major cities in the eastern part of the country, which includes Onitsha, Aba, Port Harcourt, and lots more. It also has branches in Benin Republic, Ghana, Sierra Leone, Gabon, Togo, etc.
So Ansar Islam bí ṣe wá ń tàn kánú, ó pilẹ̀ ńlọrin ní wọ́n ń tàn ká, ní wọ́n ń tàn ká, ń tàn ká Èkó, Kaduna, Kano, Ọ̀ṣun, Ògùn, tó fi já sí pé lónìí a ní zone 12. We have Ìlọrin zone, we have Omu-Aran zone, we have Kogi zone, Ọ̀yọ́ zone, Ọ̀ṣun zone and Ondo Èkìtì zone. We have Ogun zone, we have Lagos zone, we have Sakete zone. Tá a bá ti bọ́ sílẹ̀ àríwá lọ́hùn, a ní Northern Zone A, Kaduna, we have Northern Zone B, Sokoto, we have Northern Zone C, Abuja, and Lagos Resident Council.
The society also has women wings which spread across its branches. The branches organize Islamic religious classes for their members. They also establish educational institutions with Arabic, Islamic, and conventional education. Some of the branches also constructed mosques for both daily and Jumat prayers. Moreover, Muhammad Kamaldeen is also reputed for significant achievements in the field of Arabic and Islamic education. The visit of Sir Ahmadu Bello to Ilorin in 1962 to welcome the visiting Sheikh from Medina, Saudi Arabia, which was hosted by Sheikh Kamaldeen in Ansar al-Islam School premises, Ilorin, on behalf of the Emir and the people of Ilorin, as the story entails, was the origin of Ansar al-Islam Society in Kaduna. Sir Ahmadu Bello visited Ansar al-Islam headquarters, Ilorin, and he was amazed by the performances of Ansar al-Islam scholars and the level of knowledge demonstrated in organizing a befitting ceremony. He met many of the scholars from Ansar al-Islam who were speaking Arabic with fluency, and amongst them was the late Baba Ilela, who was blessed with multilingual understanding, and was also former national missioner of the society, and was quite amazed by the level of Islamic understanding emanated from the society headed by Sheikh Kamaluddin Al-Adabi. He therefore requested from Sheikh Kamaldeen to help in establishing a befitting Islamic organization in Kaduna. Sheikh Kamaldeen thereafter obliged his request and delegated Alhaji Muhammad Shafi'i Labaika Bello, who before his new assignment in Kaduna was the administrative secretary of Ansarul Islam in Ilorin. He worked as the first Secretary General, Jamaatul Nasrul Islam Headquarters, for the period of 28 years before he resigned voluntarily. The objective of Sir Ahmadu Bello was to establish the same Islamic organization for the Northerners, in which he was the premier of the 19 northern states. At the arrival of Alhaji Bello Labaika in Kaduna, he commenced the establishment of the organization in the parlor of his Kaduna residence. Alhaji Bello Labaika started what later became Jamaatul Nasr al-Islam in his residence at Agwan Seriki in Kaduna.
Ńgbà wọn wàá dá Nasiru Islami lẹ̀, pálọ̀ bàbá wa Alhaji Labeka ni wọ́n ti kọ́kọ́ dá Nasiru Islami tí wọ́n kọ́kọ́ ń pín sí ní Kaduna bí. Ní Àgọ́ Sẹ́ríkì ni bàbá wa ń gbà náà. Àgọ́ Sẹ́ríkì náà Alhaji Labeka wà ń gbà náà. Bẹ́ẹ̀ ni wọ́n ti dá Nasiru Islami lẹ̀.
Ansar al-Islam started in Kaduna by the efforts of 13 Ilorin indigenes who came to Kaduna for jobs and opportunity for survival, and who one way or the other are disciples of the movement of Sheikh Kamaldeen Al-Adabi.
Tí mi bá gbàgbé, gẹ́gẹ́ bí tẹ́yìn náà fẹnu kàn fẹ́rẹ́, ìgbà tí Sardauna wà lọ́rin ní 1962 tó sì dé Ansarul Islam headquarter, tó wá rí gbogbo performances tí àwọn Ansarul Islam lọ́rin tí wọ́n ṣe nípa ìyẹ́sí, wọ́n kí i pẹ̀lú èdè Lárúbáwá. Ọlọ́run fi rí jìn bàbá wa, wọ́n ti kú, national missioner bàbá Léèlá.
Wọ́n wà nù ẹnìkan tí Sàdónà rí tó ní ha ìmọ̀ ń bẹ ńlẹ̀ yìí, àtàwọn àáfàá mi náà bẹ́ẹ̀. Tọ́ rírí tí Sàdónà rí àwọn nǹkan wọ̀nyí, ó dùn mọ́, ó wá béèrè lọ́dọ̀ bàbá wa Alhaji Àgbà pé ah, òun náà fẹ́ kí Ansarul Islam kó wà ní Kaduna, ẹ fún òun lẹ́nìkan tí ó bá wọn organize ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n fún wọn ní bàbá wa Alhaji Muhammadu Shafi'i Labẹ́ka Bello.
Wọ́n wá tọ́ka sí bàbá wa kan tá a mọ̀ sí Alhaji Shafi Labeka Bello, pé ẹni tí ó jẹ́ bàbá yẹn jẹ́ administrative secretary Ansarul Islam. So Sardauna wa ní kí bàbá kí wọ́n yọ̀ọ̀da rẹ̀ fóun, kóun náà lọ establish irú Islamic organization báyìí. Bàbá yẹn ni wọn Sardauna wa mú wá sí Kaduna tó wá dá Jama'atu Nasrul Islam lẹ̀. Ó sì serve wọn fún bíi 28 years kó tó di pé wọ́n voluntarily fúnra ara wọn kúrò ń bẹ̀.
Ètò tí mo mọ̀ nípa Ansar Islam bó ṣe wá sí Kaduna, ó bẹ̀rẹ̀ lórí Alhaji Labaika Bello, olóògbé, kọ́lọ́hún fi ọ̀run kẹ́ wọn. You see, àwọn ni mo mọ̀ nígbà yẹn. Mi, as I said, mi ò ń ṣe active participant, but nígbà yẹn, coincidentally, PAMSEC tí mò ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, Alhaji Armiyawu, ọmọ Katsina ni, òun ni I think chairman of Jama'atu Nasrul Islam nígbà yẹn. So they work close together pẹ̀lú Alhaji Labaika Bello, alright? So that through that Alhaji Labaika òun ni pioneer of Ansar Islam ní Kaduna, alright? In fact, by the time tí mo join wọn sẹ́mo, Alhaji Labaika is a man of so many parts. Ó ń function here and there ni. Ó wà ní Jama'atu Nasrul Islam, ó wà ní Ansar Islam and so on, but his principal place of interest ní Jama'atu Nasrul Islam.
Bí Ansar Islam ṣe wọ Kaduna, ìtàn sọ fún wa wípé ìgbà tí ọba Mẹ́kà wá sí Nàìjíríà, tó tọ̀ dé Ìlọrin, tó rí bí wọ́n ṣe ń run Islamic activities, ni wọ́n yan bàbá wa Alhaji Ẹsẹ̀ Bello kó wá bá wọn establish ní Kaduna.
Ṣe bẹ̀rẹ̀ lọ́wọ́ fi di mísánná Alhaji Baba Lila yẹ Salawudeen kan ẹ Baba Lila, àwọn ni wọ́n wá sí Kaduna. Èmi pẹ̀lú Alhaji Ọba Suleiman Ọmọgàjì lájọ gbé yàrá kan, yàrá room and parlour ní Maiduguri Road. Àwa jókòó jókòó lọ́wọ́ jẹun àárọ̀ kanjọ́ náà lọ́hùn. Àwọn àjà tó bóun ló ṣe jẹ́ tá à ní dá Ansaru Islami lẹ̀ ibi kò sá Ansaru Islami. Àwa ni àwọn ọmọ Ansaru Islami tó rà Ansaru kátó primary school, Ansaru Islami lànà àdé Kaduna. Àwa kàkọ́ wa wò wá pé káàkiri sáré wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí, inú wa dùn, ó sì dùn mọ́ wa. Wọ́n ní káṣá wa àjọ ọjọ́ náà náà, àwọn tá a rí sàjọ ìjọ náà, wọ́n ní àwọn ò ní lọ, wọ́n ní káṣá bá ṣe ráyè jẹ̀dọ̀. Àwa lọ meeting IDP rọ̀lẹ́, aṣọ fún àwọn kọ̀ọ̀kan pé láàárọ̀ ọ̀la o, national missioner wọ́n wá wa ní ilé wa lábẹ́òkúta sí Maiduguri Road. Tọ́ wọ́n sì wá, àwọn jàmáà wa wá ní baba léèlà, wọ́n bá ṣàdúrà fún wa pé àwa 13 yìí àádìrú àdùgbà ká ṣàfọkàn sí i, a sì dá Ansaru Islami lálẹ́. Àwa 13 tá a jù wá bí tá a jókòó yìí, lágbára Ọlọ́run, bá a bá jáde, Campaign tá a bá ṣe fún àyókù ní IDP o, àárẹ̀ yẹn jà torí inú àwọn 13 tí tá a jọ bẹ̀rẹ̀ rẹ̀ yìí, àwọn tí wọ́n rántí orúkọ wọn ń bẹ̀: Ẹ̀sọ́ Aliyu, Ọba Jọ́lí, Ọba Gàrí náà fọ̀rọ̀ kọ̀, Alhaji bíi Abdulrahim, Alhaji Isa Gambari, Os Abdulkarim, Ọba Àgbẹ̀dẹ, Àyìndé Kadẹ Agbàrẹ̀rẹ̀, Karimu Ọlọ́wọ̀n, Kasimu ọmọ sẹ́ńtà gbòòrò. Àwọn àtàjọ dálé a sì dá Ansaru Islam lẹ̀ 1960. Yàrá kan la wà tá a ti ṣe mítìnì alákọ̀ọ́kọ́.
Ẹ̀yin àti
Àwa bíi mẹ́gbàáyà àti tó bíi mẹ́jọ, mẹ́sàn-án, 10 gbàyà. Àmọ́ gbàtọ́ tá a wá bẹ̀rẹ̀ mítìnì, Sáàdù ló mú mi rántí Sáàdù. Àwa mú fún pé Sáàdù lọ́sẹ̀fẹ̀ pé bí ẹ̀fẹ̀ pé yàrá àwọn àpọ́n láwọn wá ṣe mítìnì. Lọ́ba ní àwọn nílé tá a lè máa ṣe nínú ọgbà tá a máa ṣe làbá mú fún lọ sí Constitution Road. Léwu ni wọ́n fi kọ́ Leadway Insurance nísìnyí. Bàbá oníbàtà ló nílé ara alánàmú làwọn ibẹ̀ ní Sáàdù ń gbé. Àwa mú lọ síbẹ̀. Ọlá pé 1963 àbí 6 bí 1964 ni Sehu Kola wá sí Nàìjíríà. Ó lọ Kánò, ó lọ Zaria, ó wá wálé yìí ní national president nísìn, vice national president. Òun wà, ó wà níléèwé ńgbà náà. Wọ́n wá fi Arabic ṣe entertainment fún un. Balaji Labeka ṣe dé Kaduna nù. Wọ́n wá fi Arabic ṣe entertainment fún un. Sehu Kola wá sọ jáde pé Kánò tó ń lọ, Sàdáná òun pẹ̀lú Sàdáná wọn jọ wọ́fà. Kánò tó ń lọ, Katsina tó ń lọ, Zaria tó ń lọ, òun ò rí tọ́tẹ́ ńlọrùn ibi ìlú tẹ ọlọ́dà rẹ ilẹ̀ rẹ ní tó fi Sàdáná pé a wọ́n bá pe àwọn bàbá, àwọn bàbá náà dókò ọ̀run, Alhaji Labeka náà dókò ọ̀run. Ta ló bọ́ organize bóyá ní bàbá ní ẹni tí ń lọ tí ń bọ̀ yìí náà ni organize kínní fún un. Sàdáná bá ní ọ̀dà kó wá bá wọn, kó wá bá wọn, àwọn fẹ́ dá Nasiru Islam ilẹ̀. Alhaji Labeka ni wọ́n gbé wá sí gbà náà. Alhaji Labeka wá dé Kaduna 1965 láti 64 mo parí lọ, Alhaji wa ọba wa lẹ́nu ẹ̀.
Alhaji Bello Labaika, in his determination to continue the objective of Ansarul Islam in his new place of assignment in Kaduna, in conjunction with other students and followers of Sheikh Kamaluddin Dawa methodology, came together to further establish Ansarul Islam at Constitution Road in Kaduna. And from there, they moved to Ibadan Street for the purpose of their Asalatu meeting and madrasa for their children. It was at the Ibadan Streets that the society had their first Quranic Walima in 1973, and they were there for 7 years before moving to the 2 acres of land at Abakpa.
Láti pálọ̀ bàbá ní àwọn ìjọ tí wọ́n jọ ń ṣe nígbà náà, àwọn ni wọ́n wá ní ẹ jẹ́ kí Ansar Islami náà ká ní àyè tiwa gẹ́gẹ́ bí gbogbo àwọn society náà ṣe ní tiwọn, àbí òye? Bàbá wa Alhaji Labeka ni wọ́n wá lọ sí ibi tá a wà lónìí lábàpà.
Oríṣiríṣi nǹkan là máa ń dìjọ ń ṣe. Kì í ṣe pé a máa ń lọ ní Ìbàdàn sí láti bẹ̀rẹ̀ àsàlátù. Ìgbà tá a máa ń ṣàṣàlátù láago 4, ńgbà tó yá tí wọ́n bá wọ́n ní ká máa lọ sí ní Àbàpà, tá a bá kírun tán á ṣàṣàlátù.
Alhaji Bello Labaika and other pioneer members approached Sir Ahmed Bello on the directive of Sheikh Kamaldeen To request a land for Ansarul Islam Mosque and educational project in Kaduna. Sir Ahmadu Bello appreciated the request and immediately ordered the Commissioner for Land and Survey, Kaduna State Government, and the team of Ansarul Islam Society members to search for available land of their choice within Kaduna Metropolis to allocate land for the society and for the continuation of Kaduna branch of the society. This was how Ansarul Islam acquired over 2 acres of land in Abakpa area of Kaduna State in 1964.
Àyìndé, àwọn ọ̀dọ́ yìí wà o. Nígbà tá a fẹ́ dálé kéwú lẹ̀ níwájú, wọ́n wá rí tá à ń pè wàhálà. Bàbá ní àwọn bàbá ra lé kan ní cases Ìbàdàn Street, bàbá mẹ́gbẹ́ kan bẹ́ẹ̀ tá a máa ṣe lè kéwú. Bàbá kọ́ wọn kéwú bẹ́ẹ̀. Bàbá tó jọba Yorùbá nígbà náà ní lọ kò ju bàbá Yorùbá rí rẹ̀kẹ̀tẹ̀ ń Kaduna fa ẹyọ kan ṣoṣo. Bàbá òun ló wà ní Kano Road by ilé tí wọ́n bá yà ń tẹ́ ta ń jẹ́ bẹ́ẹ̀ nísì, Kano Road by Abẹ́òkúta Street. Bàbá wa rà lọ ló ní ilé wọn. Kánà yẹ wá o, Muhammadu Gumi, àfa tó Gumi tó di tó ti sáláìsì òun òun ní máa rán wá. Nígbà bàbá wa láàrin ìgbà yẹn, bàbá wa ní àwọn fẹ́ dọ́dọ̀ Sàdánà túláàsì. Bàbá dọ́dọ̀ Sàdánà, bàbá wa ní kí Sàdánà kí bàbá dé sí òtẹ. Bàbá lé òtẹ, ó ní bí lè ké bí yàrá kan báyìí làbá ní bẹ́ẹ̀ náà làwọn sùn. Wọ́n ní Sàdánà mọ́ wọn rí. Sàdánà wa dúpẹ́ fún wọn, dúpẹ́ pé làbẹ́kà tí ń bá wọn ṣe kínní, tí ń ṣe kínní dáadáa. Bàbá wa ní kínní tóun fẹ́ ni pé kí bàbá wa jọyìn Nasiru Islam. Bàbá ní òun náà ti lẹ́gbẹ̀ẹ́ tòun, àmọ́ kọ́dà wọn bẹ ní Kaduna ní àní wọn máa ń invite rẹ aláyé làbẹ́kà làwọn máa ń invite tó, àmọ́ wọn àti ìnílẹ̀ bàtí rí lẹ́nu, wọn àti ìnílẹ̀ ni wàá à nílẹ̀ ni. Níjọ́ làlájì ọ̀padà, alájì làwọn ọ̀padà lọ́la. Sẹ́kítìrì dákun wá bá ń lọ ọ́fíìsì lọ́la. Sàdánà ọlọ́wọ́ fọ̀rùn kẹ́ mo bá lọ báyìí, èmi bí àmẹ́ta ẹ̀sọ́ Karim ti Karim tó mo ní òkè àgbẹ̀dẹ làdébẹ̀, làbá lọ ọ́fíìsì Sàdánà. Àdó ọ́fíìsì Sàdánà, Sàdánà bá ti wọlé lọ, bá ní kai kú kíra min Musa Gasha, waye minista na Land and Survey? Yàtọ̀ ní ránkẹ̀dì rẹ̀, wọ́n ní Musa Gasha sí ni ọmọ Fege Kano ni òní minister of land and survey ńgbà náà. Ìṣe minister àti state region kọ̀ọ̀kan ní state minister tiẹ̀ o. Wọ́n bá pe Musa Gasha sí wa, ẹsẹ̀kẹsẹ̀ mi tá a jókòó sí, bàbá ní àwọn ará bíi ní báyìí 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 ni wọ́n wálẹ̀ tó yẹn kọ́lé lọ wálẹ̀ fún wọn gbójú pọ̀ ní minister of land and survey. Ẹni Musa Gasha náà ti dòkú ọ̀run, àlàyé làbíkà náà dòkú ọ̀run, kọ́ abáwọn lọ́fíìsì lọ́la. Àwọn ọba àbá lọ àlàyé làbíkà ńgbà tó jẹ́ civil servant là wà, àwọn ọmọ láti wá aráyè pé á lọ kíni. Wọ́n bá ó ní kí Làbíkà lọ mú bí tí Làbíkà bá fẹ́, ibikíbi tó bá fọ kó sọ̀fẹ́ gbogbo kó wá kó lọ minister of land and survey, ìyẹn minister o, àwọn land officer, ibi tí ọba sí tí ẹnìkan kan ò tí gbà, kó lọ kọ́ aṣọ fún òun. Àlàyé Làbíkà bá lọ. Ṣé ẹ rí ibi tí Àsárù Ìsìlámì wà o?
Àbàpà.
Ngbà ogun Hitler 1960, 1943 bí 40 38 sí 44, ibẹ̀ ní workshop àwọn sọ́jà. Ṣé ẹ rí gbogbo èmi ní ilé ọba lọrin wá sísàlẹ̀ báyìí, báràkì àwọn sọ́jà àgbà náà nù tẹ́ ń jagun lọ́wọ́ Second World War. Ọ̀dọ́ wa ní workshop wọn, kọ́dà èmi rí four corners ẹ̀ spanner ń bẹ̀rẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀mẹ́rì tí àwọn bírí wọn bá lọ fún wa ní kọ̀sẹ́ni tó ní ilẹ̀ àsọjà. Wọn bá fún wa láti bí Red Cross ní, wọ́n sì fún wa yìí lọ́hùn. Wọn ya mọ́tà àríwá àwọn tí wọ́n ní àwọn obìnrin tí wọ́n ní school, capital school, lẹ́yìn kínní wọ́n bá dìtẹ̀ pé wọ́n fẹ́ gbalẹ̀ wa.
Bàbá tó ránṣẹ́ sí bàbá Léla, bàbá lè wà lọ́wọ́. Fáìlì wa ti dórí kí governor sign ni. Bàbá Léla bá wá, bàbá lè wá, wọ́n dé Kaduna báyìí, plane ńlá lọ pàdé wọn. Agbéra afẹ́ wọ kíní tá à ń bẹ́ máa ṣàròyé báyìí. Bàbá ní kó kálukú mú tẹ̀síwá rẹ̀ ká máa ṣàṣàrò. Wọ́n dà lọ ọ́fíìsì governor náà ní ká máa lọ. Àdóhùn báyìí dá wọ ọ́fíìsì governor báyìí, àwọn tá a bá lọ tí wọ́n wétí èrò lọ́dọ̀ governor ó níye ni. National missioner ọlọ́run ló sáà ló fill fọ́ọ̀mù, ló fill gbogbo ẹ̀, wọ́n bá gbé lọ. Àjọ à pé bóyá láti àjẹ àwa ní kí bàbá ọjẹun náà, bàbá ní tó òun ò ní jẹun sẹ́ẹ̀. Àdúrà tóun ṣe àdìdọ́ ọ́fíìsì gómìnà la lọ síréètì. Ọlọ́run náà sì ní ká bàbá ọba wa yà sẹ́ẹ̀rì. Bàbá sí àdúrà ìjọ náà, Ọlọ́run ti ń gbàdúrà bàbá lórí àṣà ìsìlámì. Ọwọ́ àgbàjọ náà ó sì fi hàn wá kó ń gbà. Tó bá jẹ́ pé àdúrà jẹun ni sẹ́ẹ̀rí bá a ti jókòó tí wọ́n fìdí fọ́ọ̀mù, àwọn ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ dé tí wọ́n ṣe kinní kan. Bóyá máṣíńjà tó bá jẹ́ pé òun ló wá ké sí wa ni wọn ò bá bàjá jọ náà. Ó kàn á kàn jókòó tí gbogbo àjókòó dé. Gómìnà náà ló dìde. Wàá sọ daga Muhammed Kamarudin daga Ilori su waye ne? Ko ne gbogbo wa ti dìde shiga akawu yanzu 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 mun gama da waɗannan, ka ga mutane wannan su washe, saboda yana da meeting, ina da meeting a State House, saboda haka kowa tafi sai jibi kenan. Ó tó sọ fún wa lónìí. Ó ní kó ọjà kàkà káwọn yòókù túká bọ́n bá ti parí pẹ̀lú wa nísìn. Òní meeting ní State House lérí ọ̀rọ̀ ló bá ní bàbá ní káfà lẹ́ national missioner bá introduce wa. Òun ni national missioner, bàbá ló ràn wá. Muhammed Kamarudin bá náà kí labari sí mo gbọ́ pa bàbá yìí ló bá rẹ́yìn wá, ló bá ní àkọ́wò dálà iná fáìlì náà Ansarul Islam. Wọn bá sáré wá fáìlì ló bá ṣe wọ́n. Ó lóun ti dá wí tóun wí kò burú lórí tí ọkọ̀ sínú fáìlì, ó ti sọ fún wa. Ó ní tọ́rọ́ kọ́bọ̀ ni wọ́n fi ń kọ́ ilé Ọlọ́run. Àwọn ilé ẹ̀sìn ni ìjọ sàrà sáwọ́ sàdá owó sàrà sàrà àwọn gbàjọ́ mi kọ́lé. Nítorí náà lọ wálẹ̀ mi fáwọn míì lọ́ba sáà pé wọ́n gbọ́dọ̀ gbalẹ̀ lọ́wọ́ wa.
Àbàpà tí a lọ, bàbá wa Alhaji Labeka Bello again.
Jẹ́ chairman ni.
Àwọn ní fẹ́ chairman. Àwọn ni wọ́n wá bẹ̀ yẹn fún wa. Àbí Yorùbá mi yìí, ààrá a kọ lẹ́tà sí ìjọba ní pé nítọ̀ a ní ìdí ilẹ̀ o fún Islamia. Wọ́n sì ní kí a lọ wo ibi tí a bá rí Àbàpà yẹn. Èrò wa ni pé yóò kọjú sí ibi táwọn Red Cross wà làwa rò pé a kọjú sí. Gbogbo ilẹ̀ àwọn Red Cross yẹn, àwọn Ansar Islami náà là fún wọn nígbà táwọn náà wá ilẹ̀ tó jẹ́ pé tọ̀ iṣẹ́ àánú náà ni wọ́n ń ṣe, la bá fún wọn níbi wọ́n wà wọn. Èèmù wa ni pé ibẹ̀ wọn náà ni a lákọjú sí. Ṣùgbọ́n gbà tó yá, kò rí bẹ́ẹ̀ mọ́. Ibi táwọn Red Cross kọjú sí wọn kò easy fáwa kárí bẹ́ẹ̀ kọjú sí mọ́. Àbí Yorùbá mi ò yé yín? Tó la fi wá wà níbi tí a wà yẹn. Ansar Islami náà lọ fáwọn Red Cross níbẹ̀.
Ọdún wo ni ilẹ̀ yìí?
Ara
Ọdún wo ni tẹ ẹ ṣe pẹ̀lú àwọn Red Cross náà?
Ọdún tó wáyé in láàrin 1976 sí 1977, torí bó ṣe rí nígbà náà, ha, ẹni ọláyà kọ́ wá wọ̀ ni.
Ní agbègbè yẹn.
Lágbègbè yẹn, gbogbo nǹkan mùsíbà tí ń ṣèyàn léṣe pátápátá ló wà ń bẹ̀. Ọ̀ní wà ń bẹ̀, èjòlá wà ń bẹ̀.
Bó ṣe jẹ́ dá.
Bó ṣe jẹ́ dájì tó igi tó lọ ń bẹ̀ wọ́n, igi tó wà ń bẹ̀ wọ́n ọlágbára.
Níbẹ̀ yẹn, ejò ńlá kan bẹ́ẹ̀. Ejò yẹn ó gbẹ́ igi láti ilẹ̀ dókè. Tó bá wá fẹ́ wọ ihò rẹ̀, yóò máa lọ straight. Tó bá wá dókè, ó wá gbẹ́bì kan, yóò máa yọjú báyìí gbogbogbò ní ti ń lọ. Gẹ́gẹ́ bí làbárì tá a gbọ́, 1970 tá a wá, 1976 tá a wá ń sọ yìí, gbogbo ibẹ̀ yẹn igbó ni. Níjọ́ tí bàbá wa Alhaji Labeka mú wa lọ pé ká wá lọ wo ilẹ̀ táwọn mú, a tó bẹ́ẹ̀ dé, a kàn dúró níbi eré ni gbà tí
Ṣé lè rántí àwọn tẹ́jọ lọ? Lọ́kùnrin lóbìnrin torí.
Ee, ẹnu àwọn tá a jọ lọ, nínú wọn ni Alhaji Birayi S.A. Mahmood, Alhaji Raji Eletu, Alhaji Mustapha Bashar. Ara àwọn tí mo rántí dùn tá a jọ lọ.
Lóbìnrin ńkọ́?
Láwọn obìnrin, Alhaja Amuda, Alhaja Mariama Mustapha, Alhaja ẹni wọ́n kọ́kọ́ jẹ́ first chair lady, Alhaja Fali, Alhaja Fali látúndà ń pè tọ̀. Nínú àwọn tá a jọ lọ lóbìnrin nu àtàwọn míì náà. Wọ́n ní erí súnyàn báyìí níbẹ̀ yẹn jẹ́ fún wa. A lè rí lẹ̀ tó tó báyẹn nígboro láéláé. Tẹ́ ẹ bá wo dáadáa, tá a bá yọwọ́ Nasrul Islam, kò sí society tó nílẹ̀ tó Ansar Islam. Ìdí nìyẹn pé a kódà wọ́n blame àwọn tí wọ́n lọ mú bẹ̀ yẹn, wọn ò ṣe mú gbòòrò, wọn ò ṣe ṣe kínní, wọn ò ṣe ṣe kínní. Ń bọ̀ ya níṣẹ́ àdúrà là ń ṣe fún un.
Ọba akẹ́ gbogbo òkú mùsùlùmí. Níjọ́ tí Sàdáúná fún wọn ní ilẹ̀ yìí, ilẹ̀ tá a wà yìí tó fún wọn, nígbà tó fún wọn, gbogbo tí wọ́n wá fún wọn tí wọ́n parí rẹ̀ tán, tó nígbà tó fún wọn, tí wọ́n fún wọn tí wọ́n parí rẹ̀ tán, gbogbo wa ni wọ́n ní àwa tá a wà níbẹ̀ níjọ́ náà lọ́wọ́, wọ́n ní ká wá wo bíi níjọ́ náà aginjù ni, igi ńláńláńláńlá ló wà níbí níjọ́ náà lọ́hùn, níjọ́ náà lọ́hùn, igi ńláńlá ló wà níbí níjọ́ náà.
Ọdún mélòó báyìí?
Ẹ̀yin náà ni wọ́n pẹ̀tọ̀ láti ẹ̀ pé bóyá tó 50 years.
Alhaji Labeka, bàbá yẹn try gan fún Ansar Islam púpọ̀. Bàbá yẹn ní lórí bàbá yẹn ní àfi get ilẹ̀. Ẹni tó bá ní bàbá yẹn ọ̀nà kankan ní bàbá ṣe get ilẹ̀, òun tó ń parọ́.
Iye tó ṣẹlẹ̀ ni pé wọ́n bí àwa sínú Ansarul Islam ni, so ilé kí Ansarul Islam náà la lọ. So àwọn bàbá bàbá yìí náà ni àwọn Alhaji wa Abdulmalik Yahya, àwọn náà kọ́ wa ní kéwú tá a fi gbọ́njú dàgbà sáàrin wọn. Nígbà yẹn dẹ̀ ni èmi mọ̀ pé àwọn bàbá tó bí wa lọ́mọ, Alhaji wa bíi Abdulrahim, wọ́n jẹ́ ìkan náà àwọn founding members Ansarul Islam Kaduna branch, tó pé mo rántí ìgbà tán sì fi jẹ́ chairman Northern Zone for a very long time.
In the history of Ansar Islam Kaduna Branch, Allah has endowed the organization with great leaders with utmost vision for the organization, and which the results are quite obvious in various developments that has manifested in the organization in all ramifications since the year it was established. Some of the chairmen in history are Alhaji Muhammad Shafi'i Labaika Bello, Alhaji Mutalubi Aluko, Alhaji Raji Eletu, Alhaji Saidu Gobir, Alhaji Mustapha Bashar K12, Alhaji Dauda Abdulsalam, Alhaji Ahmad Rufai Adio Abidogun.
Láti wà tó jẹ́ secretary, ẹni tí mo kọ́ bá ṣiṣẹ́ as gẹ́gẹ́ bí chairman mi, òun ni àwọn Alhaji Dauda Abdulsalam. And 4 years after ni wọ́n relocate lọ sí Abẹ́òkúta hometown. Lẹ́yìn ìgbà náà ni wọ́n yan tó lé yan àwọn Alhaji Saidu Banu Gobiri, blessed memory, tí wọ́n jẹ́ chairman. Báwọn náà ṣiṣẹ́ fún about 6 years.
Kí ó tó wá di pé ipò náà bọ́ sọ́wọ́ àwọn Alhaji wa Ahmad Rufai Adio of Abidogun family nílọrin lágbàjì. Láti ìgbà náà láti wá jẹ́ ẹ láti ń jọ ń ṣiṣẹ́ títí di sìn, over and about 15, 16 years. Then àwọn other mission board, Alhaji Akaba, Alhaji Abdulrasaq Mohammed, òun ní igbákejì imam àti ọjẹ́ mission. Then recently ni wọ́n sọ Alhaji Abdulrasaq Yusuf ti Kwara Express, wọ́n fún un náà sí mission board. Recently ni wọ́n sẹ̀ sọ̀rọ̀ di.
The Ansarul Islam Society Kaduna branch understood the challenges before them, and therefore they embraced a collective vision to make the Islamic propagation of the society an excellent and attractive mission which would embrace all. Some of the visions of the society has already been executed through various projects and activities as they were intended, but while many are still in progress. Some of these visions are enumerated by the current chairman of the society, Alhaji Ahmad Rufai Adio Abidogun.
I face the challenges. Kò síbi tí ò sí challenges. You understand me? Like it's happening now. Alright? Challenge tá a fi ni pé àwọn predecessors wọn gbà yẹn, they have their own attitude, let me call it attitude, tí wọ́n fi ń propel Ansarul Islam. You see, then we gain an insight into how they were operating at that time, and then we are looking at ways, like the youths are looking at us now, we are looking at ways of improving on what they were doing. And so one thing with Ansar Islam ni pé we are in rapport with one another. I'm any conflict, but it's not a long lasting conflict. Bí bóyá wà ní meeting and debate, ẹnìkan disagree pẹ̀lú ẹnìkan, which is normal. Àbọ̀rọ̀ mi ò yé, but whatever disagreement does not go beyond the meeting hall. I tell you. So as I said, and with the cooperation within the society members, especially the divisions, àwọn ni wọ́n rally round tí wọ́n kówó jọ tá a fi bẹ̀rẹ̀ sí ní build mosque yẹn from foundation. Alright, àwọn ni wọ́n facilitate yẹn, and we were a very disciplined society, torí pé tó mo mọ àwọn society míì tó yẹ pé they are after what they can cash from society, but it's not never Ansar Islam. You see, we have a policy for our capital projects. A dẹ̀ follow principle yẹn to the core, a deviate rárá. Alright, meaning that we will when we want to do a job, we shall ask for the estimate. Èló ló máa cost wa láti ṣe nǹkan báyìí? Wọ́n fún wa ní estimate, material tẹ́ máa lò, and so on and so forth. You see, but we don't use contractors. We only use labour. See, when we know that this project is within our purse, then we will do all the purchasing. A ní works committee nínú wa. A kàn gbélé wọn lọ́wọ́ ni pé tó works committee, iṣẹ́ báyìí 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 ni ẹ try láti wo bí yóò ṣe come to reality. Alright, so they will now arrange to buy the materials, everything needed for that project, àwọn ni wọ́n máa rà á. The only thing we pay, in fact, àwọn ni wọ́n máa negotiate the labour gan pàápàá.
The society was faced with many challenges, but due to their determinations and united forces, all the challenges were resolved through various innovations and sacrifices. The determination for success was what dictates the pattern of activities embraced by the leadership of the society. And with the cooperation of all members, the society was able to break through some successful story as it is obvious today.
On what we met on ground. Àbọ̀rọ̀ mi ò yé. We try to improve on what we met on ground. For instance, when we were building that mosque, Torí ó wà ní foundation for very many years tí ó dìde. Alright, so nígbà tá a dé, òun la tún jíra wa dìde pé project yìí ó yẹ ká wọ́nà tí yóò fi move. Alright, so I introduce àwọn innovations kan pé ok, a ní àwọn divisions, alright, especially nínú àwọn, wọ́n hold meeting wọn regularly, wọ́n dẹ̀ generate a little amount tí wọ́n bá lè generate ní àárín wọn. Alright, but one good thing ni pé ẹnìkan kan ò generate kó tó pé, ah, division medical ló, no, they are generating for the society, so to say, torí pé tí any need for emergency bá dé tó ní financial implication, they all rally round to make it available. Àbúrò mi ò yẹ. For instance, there was time tí atẹ́gùn gbé roof wa lọ.
The new mosque or the
No, the old place. Atẹ́gùn gbé lọ. There was another occasion tí storm tó wó ìgànná wa gbogbo. Through self effort within the society, òun la ṣe rectify gbogbo àwọn kankan wọn kan wọn.
Owó tá à ń pa jọ láàrin ara wa, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ la fi ṣe development. Àrólówó kankan tó dìde. State government, kódà ńgbà tá a apply sí wọn tí wọn láwọn ò fún wa lówó, owó tí wọn láwọn ò fún wa ọ̀tọ̀, iye tí wọ́n fún wa ọ̀tọ̀. Iye tí wọ́n fún wa ò tiẹ̀ tó, kò ṣeé gbọ́, torí ọ̀rọ̀ tí ó di gbogbo ayé yìí ò gbọ́dọ̀ máa sọ. Tọ̀, ẹni tó wà ní ipò commissioner of education gbà náà sóyè, tá a lọ bá, tó ní Kaduna State ó fún wa ní 3 million nígbà náà. Owó tí wọ́n padà fún wa, 100,000. Ẹni òun fúnra ẹ̀ wá wá wo níbi tá a bá ṣẹ́ dé lára mọ́sálásí, nígbà tó rí i pé, ah, irin ni àwọn àyọ̀bẹ́dà ni wọ́n tẹ́lẹ̀ yìí, fúnra rẹ̀ lọ́fẹ̀ẹ́nu ara ẹ̀ sọ pé owó táwọn fún wa ò tó nǹkan láti bá ṣẹ́ débi abadé yìí, àwọn ò tún máa sọ fún state government kí wọ́n ràn wá lọ́wọ́ bàbá di lọ́la lókun.
Báwo làwọn iṣẹ́ Ọlọ́run ṣe wá dé sí?
Bárànṣẹ́ Ọlọ́run ṣe wá ń dé, bárànṣẹ́ Ọlọ́run ṣe dé làwọn ẹrú Ọlọ́run tọ́lọ́run wá gbé dìde tí wọ́n wá ṣiṣẹ́ lórí mọ́sálásí. Àwọn ẹrú Ọlọ́run tọ́lọ́run gbé dìde, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. A gba káàṣì lọ́wọ́ wọn o, fúnra wọn ni. Nígbà wọn wo plan wa, wọ́n sì ń bá wa follow rẹ̀, wọ́n bá wa follow rẹ̀, wọ́n sì ṣe débi tí Ọlọ́run fún wọn lágbára. Nígbà tí wọ́n tún wá nídìí owó, Ansar Islami fúnra wa, a tún fún wọn ní 1 million
láti fi kún láti fi parí
láti fi láti fi bá development débi tí a bá dé. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí o, Ansar Islami ní take responsibility gbogbo tó ṣẹ́kù.
Nínú mọ́ṣáláṣí.
Àwọn tí wọ́n ràn án lọ́wọ́ yẹn, èyí náà ni mo fi sọ pé ní ó yẹ kí á sí mọ́sálásí. Ọjọ́ ṣíṣí mọ́sálásí yẹn, á invite àwọn yẹn wá síbẹ̀ yẹn. Tá bá invite àwọn yẹn wá síbẹ̀ yẹn, á wà ní kí àwọn àfáà wa bá a ṣàdúrà fún wọn. Àwọn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wa tí mọ́sálásí fi débi tó dé ní lónìí, ẹ dákun, ẹ bá a ṣàdúrà fún wọn.
Nílẹ̀ tí wọn ì tí bẹ̀rẹ̀ pé wọ́n kọ́ mọ́sálásí, hall la ti máa ń ṣe àsàlátù. Wọ́n ti fún wọn nílẹ̀ ọ̀bọ̀ tí wọ́n ti kọ́ mọ́sálásí yẹn, ṣùgbọ́n ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ mọ́sálásí, nǹkan tí a bá tí tá a bá ṣàṣàlátù tán, nǹkan tí wọ́n bá rí lásàlátù, ó láwọn tó ń gba owó yẹn tí wọ́n ń sìn
tí wọ́n fi ń ṣe
tí wọ́n ń fún àwọn neighbor àwọn tọ́ anything táwọn bá ní í ṣe, tí wọ́n bá béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ kálukú, tí kálukú bá ní, wọ́n máa ń ṣe fún wọn nípa ti mọ́sálásí.
Wọ́n ti ṣe small mosque ibẹ̀ yẹn as early as 70, láti 72 ni wọ́n ti ṣe mosque yẹn.
Ó wá jẹ́ pé the only structure tó wà níbí until 82 before kí development tó wá wọ́n go for that, with establishment of nursery school and Islamic school side by side.
Well, ní tó ṣẹlẹ̀ ni pé first thing, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa la bẹ̀rẹ̀ youth. The youth still stands up to today. That is the most important achievement. It's like holding a country. If wọ́n ní ọba 10 ìgbà 10, ọba tí ó jẹ tìlú fi tú, àtọba tó jẹ tìlú fi tòrò, gbogbo wọn náà ni wọ́n ní history láti sọ, but ìkan history kan better ìkan better ìkan. So major achievement wa ni pé I make sure pé the youth wings were intact.
Well established.
Well established, because I spent I think that was 4 years, no? 2 2 years, 2 2 years term. Spent first 2 years, second 2 years, then I made sure that firmly the youth wing was established and stands.
À ń ṣe bí Ansar Islam Youth Wing particularly ngbà yẹn bí ó ṣe gbòòrò, tá a ṣe ní members dáadáa tó pọ̀. So n tá a máa ṣe ńgbà yẹn ni pé a máa gbé àsálátù lọ ilé member kọ̀ọ̀kan. So tá a bá dẹ̀ débẹ̀, tá a bá ṣe wá sí tán, a ṣe polongo fáwọn àmì pé kí wọ́n á jọ́rù join Ansar Islam.
My name is Abdul Shakur Abdul Latif. I want to be the chairman of Ansarul Islam, inshallah.
Mo wá rí i pé àwọn àgbàlagbà ni wọ́n fi àyè lẹ̀ fáwọn ọmọdé láti kọ́ látàbẹ̀ wọn. You see, but our vision now, like we have started gradually nísìnyí àti hand over fún àwọn youth. Adẹ́fín sọ pé tó àwa ò lè wà nígbà yìí forever. We are fading out and then you will fade in after we have gone. Torí náà a fẹ́ kí ìgbà tá a bá lọ tán tẹ́ take over lọ́dọ̀ wa kí anything wá wà strange sí yín. We want it to be a smooth transition from you to us.
Kí wọ́n máa darapọ̀ mọ́ àwọn main body, torí àwọn ni wọ́n ń ṣe púpọ̀. Àwọn main body sẹ́mọ̀, àwa ti dàgbà, àwọn ni wọ́n mọ nǹkan tí ń lọ nísìn, àwọn ni wọ́n sì lè ṣe nǹkan tí àgbà ò lè, tí ò lè, tí ń lọ ní ayé ìsìn dé, àwọn ni wọ́n mọ̀. Ìmọ̀ràn mi ni pé káwọn youth kí wọ́n darapọ̀ mọ́ àwọn àgbàlagbà bẹ́ẹ̀ ni, Kí wọ́n náà ni, àtọkùnrin àtobìnrin wọn.
kí wọ́n lẹ́nu.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. My name is Hawa Abubakar. I am 8 years old. My name is Mariam Muhammad. I am 6 years old. My name is Mariam Nuruddin. I am 6 years old.
My name is Fadila Suleiman. I am 11 years old.
We are the new generation of Ansarul Islam Women's Parent Body. We are proud to be a Muslim. We are proud to be a member of Ansarul Islam. Inshallah.
Although some members and other non-card carrying members in Kaduna branch were quite skeptical about the membership formation to be made of only Ilorin, Kwara State indigenes. This was, however, later clarified by the current chairman and others.
Èmi náà ní lè bá wọn jiyàn pé ìsọmọ Ìlọrin nìkan, ọmọ Ìlọrin nìkan ni, gẹ́gẹ́ bí mi náà ṣe rí. Torí nígbà tí mo dé bíi tí mo wà nínú ẹgbẹ́, èmi ò tí ì rí pé wọ́n ní pé ní ẹnìkan wá láti Zaria tó jẹ́ Haúsá, àbí tó wá láti Kano tó jẹ́ Haúsá, àbí tó wá láti Maiduguri. I've not heard it. Kìíní kan sì kọ́, ó dàbí ẹni pé ní à ń feel pé ní àwa ara wa náà tó fún kìíní yìí.
Lọ́dọ̀ àwọn kan, they regarded it as a Ìlọrin society.
All right? And in our own hearts of hearts, we know that it should not be. It should be an Islamic society embracing all and sundry. Ṣé ọ̀rọ̀ mi yé yín? Now, I try gan láti get the other tribes láti join wa, but àwọn few target for the time tí wọ́n spend pẹ̀lú wa, they knew that we are not tribally biased. Wọ́n mọ̀ pé we have an open mind and so on, but not so with others. I try láti pe àwọn èèyàn wá kán sá lọ rí, but àwọn tí wọ́n bá wá, wọ́n kún wa náà ni. Àbúrò mi ìyàwó, we have people from other tribes tí wọ́n join wa. Àwọn tá a rí mú join wa wọ́n ní àwọn natives, àwọn Hausa, and that is for very obvious reasons. So in fact, there was a time ta ní chairman tí wọ́n ṣe láti Ìlọrin. We had one from Ogun State, Abeokuta, and we had another one from I think Osun State also, tí wọ́n ti ṣe chairmanship tí wọ́n lọ.
Ansar Islam kì í ṣẹgbẹ́ Ìlọrin, kì í ṣẹgbẹ́ ọmọ Ìlọrin nìkan, bí kò ṣe pé ẹgbẹ́ Islam. Nínú àwọn tí mo mú wọlé gan, ìyẹn náà wà ní Iléṣà tó jẹ́ strong member, ìyẹn ń ṣiṣẹ́ ń pijó gbà yẹn, Alhaji Abdulaziz Hamisu. Nítorí pé wọ́n rí pé àwọn ọmọ Ìlọrin nìkan náà máa ń wà ńbẹ̀ bẹ̀tí ńgbà tí tèmi débẹ̀, mo mọ̀ pé kì í ṣe ẹgbẹ́ ọmọ Ìlọrin nìkan, pé Islam generally ni.
Ní tó ṣẹlẹ̀ ní Kaduna ni pé àwọn kan tí wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìlú, oníkálukú máa ń fẹ́ pé òun gbèlú ẹ̀ ga, and they started establishing mosques on the basis of their towns, like Ògbómọ̀ṣọ́. Ògbómọ̀ṣọ́, they have their own mosque. Ọ̀fà, they have their own mosque. Sahara, just like that.
Táwa women's wing ń lépa nísìnyí ni pé a fẹ́ ká ní mọ́tò tí ó máa gbé wa káàkiri tá a bá ní program níbì kan láti lọ ṣe. So òun là ń try láti lépa nísìnyí pé ká contribute owó láàrin ara wa, ká ra mọ́tò yẹn so that a lè máa help wa tá a bá ní bí àsálàtì láti ṣe nílé member tó bá bímọ, àbí tí wọ́n bá ní program kan níbi ìgbéyàwó, àbí any other Islamic program, a máa try láti lọ síbẹ̀ láti lọ kó fi lè wà easy movement fún wa láti lọ síbẹ̀. So nǹkan tá à ń gbèrò láti ṣe nísìnyí nìyẹn.
A fi ṣe northern zone tá a máa ń gbé meeting lọ káàkiri. Ara àwọn vision wa náà ni pé ká rí pé Ansar uniformity ó ṣẹlẹ̀ ní Ansar Islam, uniformity in the prayer book, uniform as the dressing, as well as mission wa lórí teachings fáwọn ilé kéwú is upheld. And alhamdulillahi, ní level tá a wà lónìí, a rí i pé conference tá a máa ń ṣe, national conference Ansar Islam Youth Wing, ó ti wà regular and is improving year on year basis.
Bọ́ọ̀sì wa tá a rà nígbà yẹn, so lásìkò àsìkò tí mo wà níbẹ̀ àti chairman, òun la ṣe launch yẹn. A dẹ̀ ra bọ́ọ̀sì yẹn tó lọ́wọ́ ní ká rírà nígbà yẹn fún society. Yeah. So akitiyan tá a tún ń ṣe ńgbà yẹn ni pé à ń ṣe bí Ansar Islam Youth Wing particularly ńgbà yẹn bí ó ṣe gbòòrò, tá a ṣe ní members dáadáa tó pọ̀. So tá a máa ṣe ńgbà yẹn ni pé a máa gbé àsálátù lọ ilé member kọ̀ọ̀kan. So tá a bá dẹ̀ débẹ̀, tá a bá ṣe wá sí tán, a ṣe polongo fáwọn àmì pé kí wọ́n á jọ́rù join Ansar Islam.
Ansarul Islam Youth Wing, both parent and youth wing. Iṣẹ́ secretary ni pé kó rí pé láti rí pé òun document everything for history to prevail. Lápèjúwe, tí ò bá sí history ni gbogbo ìgbà tá a dá Ansarul Islam ilẹ̀, ìgbà tán bẹ̀rẹ̀ take off ní Kaduna State, kò ní sí record yẹn ńlẹ̀. Àmọ́ la pé secretary tó ráyè láti document irú àwọn information báyìí lọ́fà tá a fi rí Information trace back ní pé iṣẹ́ secretary náà ni kó wá láti gbóhùn gbogbo nǹkan sí létò.
Alhamdulillahi, tí mi ò bá gbàgbé, lẹ́yìn hall àti about four classrooms, a fẹ́ máa ní nǹkan kan nínú ọgbà yìí, àyàfi tún fi mosque tí à ń lò, that's the former mosque. And látẹ̀yìn ìgbà yẹn ni Ọlọ́run ti ní kí ìlọsíwájú máa bá Ansarul Islam. Gbogbo ẹ̀yìn mi bíbà yìí tí mọ́ṣáláṣí wà tẹ́lẹ̀, tẹ́ bá wò, igbó ni, àsán gilẹ̀ rìn bẹ̀. Wájú wa ni wọ́n ti bẹ̀rẹ̀ pé wọ́n ń gégi, wọ́n ń gbẹ́lẹ̀ fún foundation, wọ́n ń lé foundation tó fi di pé a ní gbogbo àwọn development ta ní. Alhamdulillah, à ń lọ́wọ́lọ́wọ́ báyìí, tí Ọlọ́run bá tún yọ̀ǹda fún wa, lára nǹkan tí ó ṣe pé ó ń wà nínú àlá àti tèmi pé tó bá lè ṣe ṣiṣẹ́, yóò wù mí kí wọ́n sọ pé hospital wà nínú bíbà yìí, health center tó ṣe pé àwọn èèyàn máa wá. Yóò wù mí ká ní befitting hall tó rà nílẹ̀ tó ṣe pé àwọn èèyàn ó lè wá láti ìta, a fẹ́ ṣe program ní kankan báyẹn tí wọ́n dẹ̀ ṣe comfortably. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn èèyàn ń wá, wọ́n ń gba inú ọgbà wa, but a tún fẹ́ befitting one, a modern one. So ti ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kódà tó bá possible, kò sí tọ́lọ́run ò lè ṣe. Ibi báyìí ò kéré síbi tá a lè ní bóyá wọ́n fi ń ṣe institution, that's university. So ara nǹkan tí ó ṣe pé ó wù wá lọ́jọ́ iwájú kó máa ní a ní ní youth wing àbí a ní ní Ansarul Islam Kaduna State ni.
Alhamdulillah, right now, Ansarul Islam is really progressing fine. But vision mi ni wípé in the nearest future, gbogbo àgbáyé, Ansarul Islam ni ó prevail gbogbo societies, tí ó jẹ́ top top most society in all the societies, inshallah bikudratillah. Mò ń bẹ Ọlọ́run kí n ní impact seriously ní society yìí. Bóyá a tún dá ilé kéwúlẹ̀ tó jẹ́ international ilé kéwú, international schools, then ká ní àwọn conference centers, Islamic conference centers, tó ṣe pé àwọn a lè mọ̀ ṣe workshops, seminars, tó yẹ pé a create awareness seriously. Mo sì fẹ́ jẹ́ active member, if not in the front, I mean forefront, kì í ṣáà jẹ́ active member tó ṣe pé after one's demise, wọ́n á lè fi rántí yàn yìí pé, ah, ẹni báyìí ó kó ipa báyìí ní ọ̀rọ̀ Ansarul Islam Society of Nigeria and abroad.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. My name is Alia Ismail. I want to be like my leader of Ansarul Islam, inshallah.
Káwọn ọmọ ọmọ kéwú, ká gba àwọn àáfàá sí kí wọ́n máa kéwú iléèwé pẹ̀lú ògo Ọlọ́run. Tọ́ gbàgbára èmi náà bá ṣe mọ, a mọ̀ ṣètìráyè rẹ̀ ṣáàlù. Báwa náà ṣe gbé ẹ̀sìn Ìsìláàmù lọ́wọ́, a fẹ́ kí àwọn ọmọ tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa káwọn náà gbé ẹ̀sìn Ìsìláàmù lọ́wọ́, kọ́lọ́run ọba kó ràn wọ́n lọ́wọ́.
My name is Aisha Muhammad. I want to be the Amira of Ansarul Islam, inshallah.
Àti àwa parent body àtàwọn youth, Ọlọ́run bá láàánú ò ní jẹ́ ká rí èṣù tí ó yà wá. Mo wá ń gbà á nímọ̀ràn pé àwọn youth náà, gbogbo ipá tí wọ́n ń kó, kọ́ Ọlọ́run ọba láàánú kó túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́, kán má ní ìfàsẹ́yìn, kán sì máa ṣe déédéé láàárín ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe wáàzí fún wa nínú hall pé àwọn yìí ò ní nǹkan tó jẹ́ kókó ní ara wa, kí wọ́n watch ọ̀rọ̀ tí wọ́n máa máa sọ ní àárín ara wọn, kán má máa backbite láàárín ara wọn, kán ṣe ra wọn ní one big family, àti ọmọdé wọn àtàwọn ọmọ wọn àti ìyàwó, kí gbogbo wọn jẹ́ one big family, kán máa ṣe pọ̀ dáadáa. Àdúrà, nǹkan tí mo gbà wọ́n nímọ̀ràn nìyẹn.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم. السلام عليكم ورحمة الله وبركاته. We are Muslim. We are the members of the of Ansarul Islam Society, Kaduna Branch, Parent Body. We hope to lead the generation of Ansarul Islam to the highest glory. Inshallah, Inshallah, Inshallah.
Parenthood is about guiding the next generation and forgiving the last.
And the beauty of collaboration between older and younger generation is that we combine strength with wisdom, an assured way to accomplish more for the glory of God. Having said that, part of the agenda and the vision of the parent body of Ansarul Islam Kaduna branch is to establish a relevant leadership that would be attractive to the young generation of the society to participate. The society, therefore, wrote some of the vibrant youth of the organization and also invited others, with the task of forming Ansarul Islam Youth Wing with the sincere aim of taking over from the parent body through a transmission window.
Ilé ayé yìí, step by step ni. Ọlá ń gorí ọlá ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń wí. To my happiness, from the cradle, láti bẹ̀rẹ̀ wá títí di èní, Ansarul Islam through its leadership, wọ́n progress ni. Mo wá rí i pé àwọn àgbàlagbà ni wọ́n fi àyè lẹ̀ fáwọn ọmọdé láti kọ́ látàbẹ̀ wọn. But our vision now, like we have started gradually nísìnyí, àti hand over fún àwọn youth. Adẹ́fín sọ pé tó àwa ò lè wà nígbà yìí forever. We are fading out and then you will fade in after we have gone. Torí náà, a fẹ́ kí ìgbà tá a bá lọ tán, tẹ́ take over lọ́dọ̀ wa, kí anything wá wà strange sí yín. We want it to be a smooth transition from you to us.
Alákọ̀ọ́kọ́ náà, àwọn youth wọ́n ń ṣe ribiribi méje. Àwọn youth, inú mi sì ń dùn bí mo ṣe ń gbọ́ ní tí wọ́n ń ṣe. Kọ́lọ́run wá ṣe àlékún fún wọn kí wọ́n ó máa, torí àwọn náà ni wọ́n padà lápadà fi lé lọ́wọ́. Àwọn náà ni pẹ̀lú ògo Ọlọ́run wọ́n tiẹ̀ ti ń take over. Kọ́lọ́run wá ṣàánú kó jẹ́ kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ lọ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We are the new generation of Ansarul Islam Society Youth Wing, Kaduna Branch. We shall uphold the vision of our parent body, Inshallah.
Well, alhamdulillah, for the local level ní Kaduna branch, àwa náà máa notice pé ibi táwọn parents gbé fún wa kò ṣe bó ṣe wà ló wà lónìí. Àti rí improvement bẹ́ẹ̀ pẹ̀lú contribution gbogbo àwọn members. Then ní national level lónìí, we are proud to tell you that Ansar Islam is seen on the website. We have a full website that is operational today. So most of our activities is being inculcated into that website. We are synchronizing everything. Then inshallah, before we leave, Ọlọ́run ó ṣe rọrùn fún wa tó yẹ pé yunifásitì wa náà ó fẹsẹ̀ múlẹ̀, toró nípa táwa náà kó níbi ọ̀rọ̀ yunifásitì yẹn náà, inshallah.
This task fell on the shoulders of some prominent young Muslims then, but they have skyrocketed to the parent body of the society, but not without a well and formidable establishment of the youth wing after a selfless service to the society.
Wọ́n pè mí pé kí n wá láti pé ká wá dá youth wing kalẹ̀ ní 1994. Gẹ́gẹ́ bí mo ṣe di member Ansarul Islam yẹn, fortunately, wọ́n sì yàn mí as the chairman of the youth wing of Ansarul Islam ní Kaduna bí. So gẹ́gẹ́ bí mi gan ṣe dé Ansarul Islam yẹn.
Àwọn fẹ́ ká organize Ansarul Islam. That was 1994. Ansarul Islam Youth Wing. Bẹ́ẹ̀ ni. Wọ́n pín lẹ́tà fún àwa ọmọ Ansarul Islam tó ṣe pé a ti fà sẹ́yìn. Ẹni tó fún èmi ní lẹ́tà, àwọn ni bàbá wa, kí Ọlọ́run bá foríjì wọn, bàbá wa Abdulrahim Bello, tá a mọ̀ sí ní Bàbá Ghana. Àwọn náà fún mi ní lẹ́tà. Insha Allah, láti ọdún náà tí mo ti darapọ̀ mọ́, tí mo ti di member Ansarul Islam Youth Wing Kaduna up to today, mi ò fẹ́ fi Ansarul Islam lẹ́lẹ̀. Kódà mo fẹ́ lè ní tá a bá ń calculate, mi ò tí ì lo ọ̀sẹ̀ 4 tí ì bá ṣe pé àbá ní activity tí mi ò wá sí Ansarul Islam.
The initial activities of the youth wing were still in active mode till date, and many formidable achievements have also been recorded.
Every Sunday nísìnyí, a kàwé àdúrà tá a máa ń kà, àmọ́ ẹ ti gbé àwọn ètò kalẹ̀ tó jẹ́ pé bíi timetable ni a máa ń kọ́ wa ní. In fact, a bẹ̀rẹ̀ láti alif bá ta sá nísìn.
Nínú àwọn ètò tá à ń ṣe nù, kò ṣe pé nǹkan ìtìjú inú wa ó wà tá a ti kéwú já bá a ṣe máa ń ké jáun, ó sì wà nù wa àwa tá à ti kí nǹkan tẹ́lẹ̀, a dára wa pọ̀, àwa bẹ̀rẹ̀ láti alif bá tá a sa láti bẹ̀rẹ̀ sí ní kọ́ wa bá a ṣe máa tú fatiha Yorùbá ń sìn. Nínú àwọn ètò tó gbé dání ni ẹ máa ka tawhid fún wa, ẹ máa ka sírọ̀ fún wa. Nínú àwọn tíra tó máa kà fún wa ó pọ̀ lóríṣiríṣi. In fact, fún àwa tá a bá tí mọ̀ wá Ansaru tẹ́lẹ̀, tẹ́ bá wá nísìn, àwọn ètò lóríṣiríṣi lóníkọ̀ ọ̀jọ̀kan ló ti wà nílẹ̀ sí tí ì lè mọ sọ, because I'm not good in kí n máa sọ pa pé ní bóyá nǹkan tí achievement wa, I'm not good in that. But ẹni tó bá wá, I think a trial in convincing. Káì nírú ètò tá a máa ń ṣe wọn, ọ̀pọ̀lọpọ̀ gbà táwọn èèyàn tá a bá invite wa láyè tán bá wá tán bá rí, ẹ máa ń fẹ́ darapọ̀ mọ́ wa pé ní àwọn ọmọ pé nǹkan kan báyìí ń lọ ní Ansarul Islam.
The founding members include
Tí wọ́n jẹ́ executive fúngbà yẹn, èmi chairman, Túndé Òrárà ní secretary, àwa mú Suleiman tó wà ní kínní nísìn. After Suleiman náà ni Abdulrasaq wá take over. Abdulrasaq assistant missioner nísìn, òun sì ni mí, òun ni missioner wa ní youth up since then up till the time tó kúrò ní last year. Bàbá Túndé Ìlọrin, Babs. Then Ibrahim Dauda, mo rò pé òun jẹ́, kò í ṣe executive ara, but òun ni zonal, ó ṣe zonal chairman láti branch Kaduna bí. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn nǹkan kan pẹ̀ tó depend on you as a person. Ẹ rí i pé ní àti youth tá à ń sọ yẹn, gbogbo àwọn youth tí wọ́n jẹ́ group tèmi gbà yẹn àbí age mate ẹ, bí mo ṣe ń kúrò, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n á ní àwọn ò lè bá wọn bàbá àgbàlagbà yìí máa dìjọ́ máa ṣe meeting papọ̀, ojú máa ń tì àwọn àti ẹ̀ ti sọ̀rọ̀ sí wọn. But nǹkan tó fa reason yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ní bàbá ní parent body or wọ́n ní uncle ní parent body tí wọ́n lè fèsì láti pé àwọn bá wọn argue ọ̀rọ̀. So ìyẹn ló jẹ́ kí some of them wọ́n move to another society, but àwọn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké tí wọ́n remain ní youth, àwọn lè remain bẹ́ẹ̀. So ìgbà tèmi máa fi move sí ọ̀dọ̀ wọn, wọ́n ní wẹ́, wọ́n ní tí Yorùbá sọ ni pé bọ́mọdé bá mọwọ́ wẹ̀, Abágbà jẹun.
Abágbà jẹun.
Kò sí bí èèyàn ṣe lè dàgbà tó nígbà tí èèlọ pé òun tó sọ pé òun lọ bẹ̀ lọ bú wọn ẹ́, nítorí bá débẹ̀, wàá listen sí nǹkan tí wọ́n ń discuss. Tó bá dẹ̀ jẹ́ ẹni tó ní làákàyè ẹ́, ìwọ náà ó contribute tiẹ̀ láì jẹ́ pé òun insult ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀. Opinion ni. And I thank God pé látìgbà mo ti débẹ̀, tí mo ti débẹ̀, pé gbogbo àwọn bàbá bàbá tí wọ́n ti àtàwọn tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n sì remain, kò sí ẹni tó lọ sọ pé, "Ah, ọmọ yìí àrífín rẹ̀ pọ̀, ìsọ̀rọ̀ sí rẹ̀ ò dáa, kíní rẹ̀ kan ò dáa." Gbogbo wọn gbà mí tọwọ́ tẹsẹ̀ ni.
Age mi gbà yẹn, mo ti tó kí n join parent body. So immediately tí mo sì kúrò ní youth, mo dé parent body. So wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. So wọ́n tiẹ̀ rí akitiyan mi àti akíkanjú mi. So mi ò rò bó tí ju oṣù kan lọ tí wọ́n fi yàn mí as assistant financial secretary ní parent body. So position yẹn náà ni mo sì dì mú títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Ní tó ṣẹlẹ̀ ni pé first thing, gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa la bẹ̀rẹ̀ youth. The youth still stands up to today. That is the most important achievement. It's like holding a country. If wọ́n ní ọba 10 ìgbà 10, ọba tí ó jẹ tìlú fi tú, àtọba tó jẹ tìlú fi tòrò, gbogbo wọn náà ni wọ́n ní history láti sọ, but ìkan history kan better ìkan better ìkan.
So major achievement wa ni pé I make sure pé the youth wings were intact, well established. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi ò kì í fẹ́ máa blow trumpet. Ẹ rí i pé mi tètè dárúkọ pé kíní báyìí, kíní báyìí, because bẹ́ẹ̀ bá ti wà láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, gbogbo nǹkan tẹ́ bá ti jọ, tẹ́ bá ti achieve, it must be collective achievement. Bàbá imam ló rán mi létí níjó ni pé ṣé mo mọ̀ pé mi ni mo ní káwọn pé wọ́n gbé ẹni tí ó mọ̀ túmọ̀ àsàlátù wá, júmọ̀ wá ní sí Haúsá. Mo ní kó bàbá ẹ̀ sì tún rántí, wọ́n ní àwọn onígbàgbé pé ṣé mo rí pé torí ti yẹn ló jẹ́ kérò pọ̀ ní mọ́sálásí nísìn. Ká ní pé Yorùbá nìkan là ń sọ ní èrò ní pọ̀ tó báyìí. So those are the part of my achievement and I'm proud to say it. Eh? My achievement is so many, but mi need láti máa sọ pé èmi ló sọ báyìí, èmi ló ṣe báyìí. Bọ́ bá ṣe bẹ́ẹ̀ táwọn yòókù bá ní kò rí bẹ́ẹ̀ ńkọ́? So what you should say is that it's our collective achievement.
Sincere advice ni pé ní káwọn youth, first of all, kí wọ́n máa bá ètò tí wọ́n bá lọ, Ọlọ́run bá yóò máa ran gbogbo wa lọ́wọ́ papọ̀. Àyìn tó jẹ́ pàtàkì jùlọ ni pé ní tí mo tó rí ní advantage fún wọn pé ní gbogbo àwọn ọmọ wọn ni wọ́n mú wá sí àsàlátù gẹ́gẹ́ báwo ṣe ṣe. So ìyẹn fi hàn wá pé continuity yóò wà ní Ansar Islam lọ́jọ́ iwájú, insha Allah.
Kaduna dáa púpọ̀. Kaduna branch ẹgbẹ́ gidi ni, àmì branch sámú ni, branch tó ṣe pé gbogbo àwọn tó pilẹ̀ ẹbẹ̀, àwọn tí wọ́n mọ ti fún tẹ̀dọ̀ Ansar Islam ni. Lójú ọjà sí pé tọkàntọkàn tẹ̀mítẹ̀mí ni wọ́n fi ń Ansar Islam.
Establishment of school and other development at Abakpa permanent sites. In pursuance of the objectives of the founding father of the society, which include running four categories of educational institutions: Islamiyah and Madrasa, nursery and primary schools, secondary school, Arabic and Islamic institutes such as Ma'had Ilorin, Deen Al-Azhar. Islamiyah caters for the young children to learn the basic lessons of Islam at their tender age. Madrasa is for the children of the Muslims who have passed the kindergarten stage called Islamiyah. It is also for the pupils who attend regular primary schools to consolidate their Islamic studies, since what is obtained in most of Nigerian regular schools is not adequate for the Muslim children in terms of Islamic knowledge. The regular secondary schools established for the society are for the society to contribute its quota towards education for all and eradication of ignorance. Mahad is for those students whose parents choose the equivalent of Nigeria junior secondary schools and senior secondary school systems of education, but through the medium of Arabic. The syllabus, textbooks, academic staff is quite identical with what is obtainable in Azhar University, which issues the successful graduates the certificates of Azhar. They therefore carry an internationally recognized certificate at junior secondary school and senior secondary school levels, respectively.
Bẹ́ẹ̀ ni tá à ń wù nígbà náà ni pé education was very important. Lẹ́nu ká kírun ká jáde mọ́sálásí náà ni la bá tún kọ́ school, primary school tẹ̀lé sẹ́ẹ̀bẹ̀ nísìnyí báyìí, lẹ́yìn mosque, secondary school wà ńbẹ̀, nursery wà ńbẹ̀, primary wà ńbẹ̀, ilé kéwú wà ńbẹ̀, hall wà ńbẹ̀. Sóyè gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwa náà lọ́lọ́run fún ní yọ̀ọ̀dà tá a kọ́. Púpọ̀ Ọlọ́run wàá gbàdúrà àwọn youth náà tẹ́wọ́ gbà.
À ń dán adáwó lóṣooṣù láwọn tá a jẹ́ members. Owó tá à ń dá yẹn, ó dàbí ẹni pé kò tójú owó tó láti fi san salary àwọn Àáfàá tí ń kọ́ ọmọ kéwú àti salary àwọn àáfàá tí àwọn tíṣà tí ń kọ́ ọmọ níwèé. Dó àwọn tíṣà tí ń kọ́ ọmọ níwèé, àwọn ọmọ ń gbowó látọ̀dọ̀ bàbá wọn. Ìtọ́fà tá a fi dá lẹ̀ náà ni pé ní a rí pé ní most of the society yẹn, ta Islamic society tí ń bẹ ní Kaduna, kò sí èyí tí ò ní ilé kéwú àti ilé ìwé. Àwọn tí wọ́n ní kí society before, I mean, kò sẹ́ni tó ní before us. Kò fẹ́ pé Ansar Islam is number one láàrin Yorùbá. Kí káwọn ọmọ wa, káwọn náà ọmọ wa kàwé lọ́dọ̀ wa.
Wọ́n travel pẹ̀lú Sardauna, àṣà Ahmadu Bello Sardauna. Wọ́n jọ tọ̀ ilẹ̀ Lárúbáwá ká. Wọ́n wá branch sí Azhar lásìkò yẹn náà ni wọ́n á ní wọ́n ṣe meeting pẹ̀lú Shehu Azhari láti wá dá branch Azhar University sí Ìlọrin. Ìyẹn jẹ́ gbà tó wù tí negotiation yẹn wù 1963. Àwa la wá jẹ́ first set ilé ẹ̀kọ́ náà tó ṣẹlẹ̀ 1963 63. So ìlọsírìn àjò pẹ̀lú Sardauna yẹn àti ìjẹni tó fẹ́ gíga fún orílẹ̀-èdè rẹ̀ àbí fọ́mọ mùsùlùmí àbí fún Ìsìlámù ló jẹ́ kó negotiate. Òun là kọ́kọ́ ní gbogbo West Africa ẹ̀ka Azhar ìzóhùn tó bá wà ní Nàìjíríà lónìí ìlà kọ́kọ́. So àkọ́kọ́ àwọn tí ó kọ́ jáde ńbẹ̀, wọ́n jáde ní 67. 67 yẹn nísìnyí, àwọn tí wọ́n ti wá jáde ńbẹ̀ ni wọ́n di òpó, wọ́n jẹ́ kanú àti di òpó ìlọsíwájú Nàìjíríà ní Nàìjíríà lónìí. Sheikh Almarhum Tajul Adab tó fi lé wọn lọ́wọ́ láti pé tí à ń bá ń kéwù, èèyàn tó mọ̀ nípa ẹ̀kọ́ òde òní tó jẹ́ tèèbó tó gbajúmọ̀ lọ́dọ̀ wa. Torí ẹ̀kọ́ èèbó nìkan kọ́ lẹ̀kọ́ èèbó tó gbajúmọ̀, àwọn French ń bẹ, àwọn Dutch ń bẹ, àwọn oríṣiríṣi ìlú ń bẹ láyé náà sí pé ìta náà gbé lọ́lẹ̀kọ́ wọn tó gbajúmọ̀ lọ́dọ̀ tí àwa ní West Africa ní àyè náà lè bò. So látìgbà tí àáfàá wa Sheikh Kamaluddin tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ àáfàá Tajul Adab ni wọ́n ti introduce àkọ́wé mọ́kéwú fún Alhaji, wọ́n ti géènì látọ̀dọ̀ àáfàá wọn. Nígbà tó Alhaji náà wá dá dúró gẹ́gẹ́ bí àáfàá, nígbà tí wọ́n jáde ilé kéwú látọ̀dọ̀ àáfàá wọn, wọ́n á ti continue system tí wọ́n bá ní ọ̀dọ̀ àáfàá wọn. So ìyẹn ló fà á tó fi jẹ́ pé ká kéwú ká mú mọ́ ìwé, òun náà ní system àwọn Alhaji àgbà.
Ntí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé Sheikh Tajul Adab, Mọ̀lánà Sheikh Muhammadu Jami Alabi Tajul Adab rahimahullahu ta'ala, wọ́n jẹ́ àáfàá tó ṣe pé ẹnìkan ò mọ bí wọ́n ṣe ń jẹ́ àfọlọ́hún. Ẹnìkan ò lè sọ pé èmi ni àáfàá Sheikh na Tajul Adabi. A kàn gbọ́ pé Sheikh Tajul Adabi lọ dídé tí wọ́n sì dé, wọ́n dé pẹ̀lú kéwú, àmọ́ Sheikh sọ lẹ́nu ara wọn pé Sheikh Abdul Qadir ló kọ́ àwọn kéwú. Sheikh Tajul Adabi, àwọn ni wọ́n pilẹ̀ àwọn kútùbù musawara tíra tó ní tí bá ti kọ́ nísìnyí pé kọ́lámùn, wọ́n sì yà báírò, daftarun ìwé, kìtàbùn tíra, bẹ́ẹ̀tún ilé, wọ́n yà. Àwọn ní Sheikh Tajul Adabi náà pilẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ reformation ló wà láyé Sheikh Tajul Adabi tí wọ́n bá ńlẹ̀. Àmọ́ ń gba àwọn alájí àgbà wá dé, Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin, àwọn nìkan kọ́ máa kéwọ́n Sheikh Tajul Adabi o, àwọn kan ṣáájú wọn o. Bàbá wa Sheikh Zakariya Ake wọ́n ṣáájú wọn, ọmọdá wọ́n ṣáájú wọn o. Àwọn ni wọ́n kọ́ àáfàá wa Sheikh Yusuf Lágbàjì tó wá bí gbogbo mọ̀kóńdòrò ayé Zumuratu. Ọmọ ọmọ kéwú Sheikh Tajul Adabi làwọn mọ̀kóńdòrò. Àwọn àáfàá wa ní Zumra oníláwà ní ọlọ́mọba ṣe dáadáa fún wọn. Àáfàá wa Sheikh Mufti wọ́n ṣáájú wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ṣáájú wọn. Àmọ́ bàbá ni wọ́n wá fún lóyè Kamaludin. Nígbà wọn parí rìsálà, àáfàá àgbà tọmọ kéwú bá ti fìrì tán tó ti kéwú dáadáa, wọn ó fún lóyè kọ̀ọ̀kan. Mufti ń bẹ, Tajul Muminina ń bẹ, Zainuddin ń bẹ. Wọ́n wá fún bàbá ní Kamaludin. Kamaludin tí wọ́n fún wọn ní rùn lọ́rọ̀ wọn ló fi fa tọ́já sí pé àwọn reformation táwọn wá ń rí ohun tí ò sí láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá rí gbédé, bàbá ló introduce bench. Ìgbà wọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ kọ́ máa ń kéwú, eré ẹni làwọn náà ń jòkó. Àmọ́ ń gbà ó yá, wọn lọ Mọ́kà, wọn dé, reformation yìí dé, Wọ́n wá, bàbá ní kọ́kọ́ kan bench, bàbá ló kọ́ gbé blackboard kalẹ̀ ni wọ́n introduce chalk, bàbá ló introduce syllabus tá a bá fi ń kéwú, bàbá ló introduce pé kèé ṣe pé dandan ni bá a bá ti mú tírà kan lọ́wọ́, ó dìgbà bá parí rẹ̀ ká tó bọ́ sí míì, a lè gé e pọ́npẹ́pẹ́. Ní táwọn èèyàn fi ń fọdún 7 ké alukùránù, àwọn èèyàn ń parí kùránù lóṣù 3, oṣù 6. Ó di pé wọ́n ń jáde, wọ́n ń sọ Lárúbáwá. Ẹni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ Lárúbáwá sísọ ní gbogbo ohun tí ń jẹ́ ọ̀dọ̀ wa yàn yín, ilé kéwà Alhaji Àgbà ni. Kódà wọn tẹ bá gbọ́ nǹkan míì lẹ́yìn eléyìí tá à ń wí yìí, kálukú ń pe yìí mọ́ra rẹ̀ nù, òdodo ń sì ń padà ń bọ̀ wá hàn.
How the educational system of Ansar Islam Society started and transformed. Part of the objectives of acquiring a wider space of land at Abakpa was for the establishment of educational institution as one of the fundamental principles of the society. Moreover, the primary school and madrasa were established, but the parent body could not get the desired goal expected from the performance of the school. This led to changing management personnel several times and later handed the management of the madrasa to the youth wing for adequate management. And the progress is quite obvious till the current achievement of the entire schools.
Alhamdulillahi. School yẹn, àwọn ilé kéwú tá a fi gbà àwọn àfa, a rí i pé àwọn àfa tá a gbà as at that time, n tó ń lọ ni pé ní ìrọ̀lẹ́ tá a bá ní kí wọ́n máa kọ́ wọn ní kéwú, wọ́n tó ó dàbẹ̀ wọ́n tó ń kọ́ wọn ní kéwú lálẹ́. So eventually, in nutshell, ilé kéwú yẹn parẹ́ because I say about almost 5 years tá a ṣe wòlímọ̀. So la bá decide pé the best thing, nígbà tó pé ní àwọn youth ti ń dé, ká hand over ilé kéwú fún wọn and successfully fún wọn. Wọ́n dẹ̀ ń láti ìgbà náà wọ́n ti ń bá lọ. Then iléèwé, the same thing, school session náà, the same procedure. Láti ìgbà yẹn ti rí improvement, so ọkàn wa balẹ̀ pé gbogbo handing over yẹn, transition yẹn, ó ń gradually coming because a ti ní foresight ìpele gbogbo mind wa nígbà táwa ti ń dàgbà, tọ́lọ́run sì gbé àwọn youth jáde ní àárín wa pé gbogbo north kò sí society tó jẹ́ pé youth wọn wọ́n wà a ní cordial relationship pẹ̀lú parent body. So à ń bá yẹn àwọn náà advantage tí lọ́ọ̀nì ká níta fi wá débi tá a dé.
School is our opinion, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé the school has been in existence before we came by parent body. Yes, but wọ́n lè run ẹ̀, wọ́n lè run ẹ̀ dáadáa. Wọ́n gbé fún wa pé ká máa run. Then time yẹn a gba mú Suleiman kó wá run ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo wọn náà wọ́n parun. Nǹkan tí wọ́n bá parun ni kò sí nǹkan tí àwọn present youth bá bá ń bẹ̀. Wọ́n run ẹ̀, àwọn náà run ẹ̀ gẹ́gẹ́ bí agbára wọn ṣe mọ.
Since the takeover of the management of the school by the youth wing, the institutions have gone through so many challenges which were faced squarely by the management and the entire youth wing members, whose driving force is to take the school to the greatest level. Malam Usman, who was one of the volunteer reformers, had this to say.
Ìgbà tí mo ní mo wá fully sí Ansar Islam, time yẹn school yẹn ní serious problem, so mo volunteer láti restructure ẹ̀. So Ọlọ́run sì fún wa ṣe, mi pẹ̀lú àwọn member bíi méjì tí wọ́n kún mi, tí wọ́n assist mi, Brother Isaac Muhammad àti brother ìrántí ẹnì kẹta, but Brother Isaac Muhammad la very close síra wa. So Ọlọ́run dẹ̀ ní ká bẹ̀rẹ̀. So mo ṣáà restructure àwọn nǹkan tó jẹ́ valuable things nígbà yẹn kí youth tó decide pé kí n jẹ́ first school consultant fún Ansar Islam Model School. And alhamdulillah, gbà tí mo bẹ̀rẹ̀ ńgbà yẹn, nursery primary nìkan la ní, but èmi gbé dé JS3 nígbà yẹn kí n tó kúrò. So ẹni tó dẹ̀ tún gbà lẹ́yìn mi náà, Wọ́n try best yẹ, mo rò pé àwọn gbèdé SS3. Sẹ́yìn tó tún gbà lẹ́yìn ẹni yẹn náà, òun náà ti tún register fún WAEC NECO center, and other things are coming up in educational line tó yẹ pé à ń gbìyànjú láti jẹ́ kí Ansar Islam ní. For example, kó ọmọ kó IJMB níbí, ara àwọn member kan tí ń process bí ó ṣe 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 tí wọ́n lè máa kọ́ bí so that the school will be known by all, even JAMB, because a ní facilities there. So by so doing, the school will be known. So, but àwọn vision tí mo ní fún school yẹn ni pé ní a fẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n pọ̀ bí wọ́n ṣe pọ̀ l'Ansar Islam Secondary School nílọrin, tó yẹ pé tí èèyàn bá wọ inú rẹ̀, èèyàn mọ̀ pé ní school lòún dé. Kí wá sí pé kí wọ́n pọ̀ just like that, kí wọ́n pọ̀, kí school náà dẹ̀ ní quality and standard education. Iná ní vision. Mission mi sí school ni pé ní at present mi ò fi school náà lẹ̀ because I'm still teaching as a part-time English teacher. So my mission is to make sure pé àwọn ọmọ yìí wọ́n ní qualitative education of which they can start with anybody, any of their partners in education anywhere in the country. This is the first year tí wọ́n bẹ̀rẹ̀ WAEC and NECO. Fún WAEC, 82 students mo rò pé.
In his own capacity, he advised the management on the vision that would bring continuous development and success to the school.
That my advice ni pé ní kí management board school kí wọ́n gbìyànjú láti rí i pé ní gbogbo ẹni tí wọ́n bá gbà sí iṣẹ́, ó jẹ́ ẹni tó jẹ́ alákìkanjú èèyàn àkọ́kọ́, ẹni tí ó máa ṣiṣẹ́ tí ò ní ṣiṣẹ́ pé torí owó, ẹni tó dẹ̀ pé ní tó bá wá ṣe, tó bá wá kọ́ àwọn ọmọ yẹn, yóò kọ́ wọn pọ̀ láti inú ọkàn ẹ̀. Ṣẹ̀rẹ̀ teaching nǹkan kan tó yẹ pé ní tí ò bá wá láti inú ọkàn èèyàn, kò lè sí achievement. So n tí èmi fẹ́ advice wọn ni pé ní because àwọn míì wà tó yẹ pé ní wọ́n wọ teaching life, they are not teachers. Even if they have the professional certificate, they are not teachers. Àwọn míì dẹ̀ wà tó yẹ pé ní wọn ò lọ fún professional certificate, but they are born teachers too, tó yẹ pé ní ẹ ti rí i pé ní wọ́n ní interest lára, bóyá wọ́n like ọmọdé, ó wá mú wọn like teaching, ṣe understand? So my advice is school authority kí wọ́n gbìyànjú kí wọ́n ṣe yẹn dẹ̀, kí wọ́n try láti make àwọn teachers wọn wà satisfied with whatever they are giving as take home wọn.
Also, the current coordinator of the school management, Malam Ishaq, went down history lane to give details on the journey of the school progress so far.
2001, 2002, gbàtà gba school yìí nìyẹn. Ká tó gba school yìí, school yìí wà lọ́wọ́ Afa Mubarak. From Afa Mubarak, Afa Mubarak transfer rẹ̀ sí Afa Suleiman. So ọ̀tọ̀wọ́ Afa Suleiman làwa ti wá gbà gangan, because our parents wọ́n manage ẹ̀ through Afa Mubarak kó tó di pé wọ́n transfer. So látọwọ́ Afa Suleiman làwa ti wá gbà. So àwa tẹ́kọ̀ gbé school yẹn fún gbàtà gbà nígbà tá a ṣe meeting, wọ́n ní wọ́n form school business committee. So that business committee comprises Baba Ibrahim, that is my Bra Isaac Ibrahim àti èmi. So àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni wọ́n form committee yẹn. So when we were going along the line, àwọn méjì, bra baba, that's Bra Túndé Ìlọrin la máa pè wọ́n mostly, wọ́n drop. Bra Isaac àwọn náà ò ráyè mọ́, so ó kù èmi nìkan. So èmi àti Malam Suleiman yẹn la wá ń continue, continue, continue to a certain stage. Àwa ní general meeting níjọ́ kan, Bra Usman wá wá, ó wá gbọ́ ńgbà tí mo ń give report nípa school. Ó sì interest ẹni pé, ah, school báyìí báyìí báyìí, pé ó ní interest lórí rẹ̀. Alhaji Sọ́ọ̀lì wá sọ fún pé, ok, tó bá ní interest, meet Isaac. From there, Bra Usman ó join me. A lọ bá chairman nílé pé, ok, ìwọ ni ó lọ fẹ́ join láti máa sí school. Chairman náà approve ẹ̀. From there, àmì ìjà bẹ̀rẹ̀ sí ń continue school. That is first chairman, Alhaji Jimoh Aliu, ó approve kí Bra Usman kó join mi ngbà yẹn. From there we started. There was no toilet facility in the school. Ìgbà tá a move school yẹn forward a little bit, torí pé school jẹ́, because ìgbà yẹn a mọ̀ sí fi sẹ̀bílì láì Láti fi ra most of the material fún school gbà yẹn ni. Anything tá a bá ti lọ sàṣàlátù, a sì fi sẹ́bi láì a fi ra material. Bra Usman, he became a consultant for the school. From there, I was supporting him. Ìgbà tó di certain stage, òun náà ráyè dáadáa mọ́, school ti ń lack so many things. Then I call for, I invite Daddy Habib, that Abubakar Ismail. Abubakar Ismail join wa, bá a sì bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ̀ ni. Ìgbà tó yá, tó rí pé school ń boom, tá à ń generate owó, àti pé a fẹ́ ní JSS class, owó tá a generate, a lot of argument pé a fẹ́ ní kíni, a fẹ́ ní kíni, ó lọ́mẹ̀ until tá a pọ́n pé okay, we don't need all these things, ẹ jẹ́ ká ṣe báyìí, ká ṣe báyìí, we move forward. From the little ta ní, a fi create láti JSS 1 to this office. Nígbà yẹn, owó tá à ń generate nígbà tí Bra Usman sì wà ní kíní n la fi build the structure yìí. After that, from JS 1, 2, 3 and this office.
In his view, he came out with the new vision the youth wing is working on to take the school to the standard level.
I think ṣe rí space tó wà ń báyìí, mo a fẹ́ fi ṣe nursery village tó yẹ pé a ní standard nursery class fún wa, a manage ẹ̀yìn kan mẹ́rin ni. After that, tá a bá kúrò níbi yẹn, a tún fẹ́ pé gbogbo àwọn structure wa yìí kó wà ní upstairs, and then yóò jẹ́ school tó yẹ pé ní gbogbo àwọn member wa wọ́n lè mọ̀ sọ pé ní àwọn fẹ́ mú ọmọ àwọn síbẹ̀, because only few of us la mú ọmọ wa síbẹ̀ báyìí, just for them to convince that at least we are moving from one place to another, pé àní jòkó sójú kan táwọn èèyàn kan máa bọ́ wa pé Ansarul Islam, you people are not serious. But tọmọ tèmi bá ń wá bẹ́ẹ̀, tọmọ tìyín wá bẹ́ẹ̀, there is no how way tá a fi ní mójútó iléèwé náà. We have 402 students now, 402 students from north primary, nursery and then secondary school. I think I have their data here. I think àwọn nursery wọ́n san 8,009, àwọn primary wọ́n san 9,000 plus, àwọn secondary wọ́n san 11,000 plus, and then science wọ́n san bí almost 12,000 naira, being Islamic school, because I told them sometimes ago, if it were to be my school, I won't collect less than 30 to 40,000 naira as a school fees, because all those schools that are collecting big big money, they are not different from most of our staff.
In his advice for the society, he enjoined members to continuously work with one mind in order to achieve the much success expected.
In just 30 seconds.
Yes, I will just advise that ká promote unity among ourselves. Wallahi, when there is unity, la fi lè achieve gbogbo nǹkan tí à ń sọ yìí.
The pioneer chairman of Ansar Islam Youth Wing also mentioned his vision for the school during his tenure.
Ìtò kù tí mò ń fẹ́ nísìnyí ni pé, ṣé ẹ rí bí school táwọn ọmọ fi ń ṣe school yẹn, you need to raise it up. That is my vision for Ansar Islam.
Kí n tó kúrò nílùú Kaduna níbi ọdún 4 sẹ́yìn àti dé JS3, so school náà rẹ̀ ń lọ dédé débi pé àtúnṣe lásìkò wa, a kọ́ more classrooms, aláwọn classroom lóríṣiríṣi. Hall táwọn bàbá kọ́ kalẹ̀ tẹ́lẹ̀ là ń dá tá à ń lò, hall yẹn àtúntún ṣe, àtúntún kùn débi pé àwọn èèyàn kọ̀ọ̀kan, gbogbo nǹkan tá à ń ṣe yìí náà láàrin ara wa ni àwa members, eléyà á mú wá, tọ̀hún á mú wá, eléyà á mú wá, tọ̀hún á mú wá. Ìgbà míì tí wọ́n bá fẹ́ ṣe graduation gan, end of year party wọn, àwa ara wa la tún fi ń owó kún owó mọ́ra wọn. But alhamdulillah, ní ìsìn báyìí àwa náà rí pé yes, a lè dúró pé no, tá a bá sanwó teachers tán, ó tún ní díẹ̀ tá a tún rí ń bẹ̀. Ìgbà yẹn gan, a make sure pé àwọn teachers tá a gbà, àwọn tó qualify ni. Then salary teacher yẹn wà very important sí wa. A dúpẹ́ fún Ọlọ́run pé mosque wa ti dúró ń sìn. So pẹ̀lú mosque yẹn tó ti wà ńlẹ̀, tẹ́ bá wo gbogbo area yẹn, ẹ rí pé mosque yẹn is one of the best area, and mosque jẹ́ nǹkan tí àwọn èèyàn máa fi mọ society. So in fact, tẹ́ bá wá kírun Jímọ̀ l'Ansar Islam Kaduna branch, á yà yín lẹ́nu pé àwọn tó wà ń ta gan one times three àwọn tó wà nínú mosque yẹn bó ṣe tóbi tó. But lọ́jọ́ iwájú, à ń gbìyànjú, àwa kọ̀ọ̀kan tí ń sọ lábẹ́lẹ̀ pé ó wù wá kó ṣe pé kò ń ṣe Kaduna nìkan àti gbogbo other, kò ń ṣe Kaduna town nìkan, other villages ní Kaduna State kan mọ Ansar Islam. Advice mi fún àwọn youth wa, especially ní Kaduna branch, ni pé ká jọ ká ṣe sùúrù, ká ṣe sùúrù. À á rí challenges lóríṣiríṣi gẹ́gẹ́ bí mi ṣe rí gbà tí mo fi wà ní Kaduna, but tá a bá ṣe sùúrù, gbogbo ẹ̀ á jọra wọn. Ká dẹ̀ try. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká sacrifice.
Islam nídìí pé kí wọ́n sacrifice, àmọ́ pé kò sówó ní Islam, but Ọlọ́run bò wá láṣìírí. Tá bá lè sacrifice, wàláì àárẹ̀ rẹ̀, Ọlọ́run á san wá lẹ́san olóore.
Advice mi fún àwa tájọ wà ń bẹ̀ ń sìn òun ni wípé gbogbo tá a bá ń ṣe, ká máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, ká sì má máa ṣe nítorí pé a fẹ́ impress àbí a fẹ́ oppress, ká máa ṣe nítorí pé bọ́lọ́run ti ní ká ṣe, and mo pẹ̀lú ògo Ọlọ́run a máa rí good result. Àwọn tó ń bọ̀ lẹ́yìn, mo fẹ́ káwọn náà kán ní èròǹgbà tó jẹ́ wípé n táwọn fẹ́ ṣe nítorí Ọlọ́run làwọn fẹ́ fi máa ṣe. Àwọn ò fẹ́ ṣe nítorí kíyàn kan fi yin àwọn àbí pé káwọn fi oppress. Pẹ̀lú ògo Ọlọ́run, by the time tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n máa rí good result.
Wa àwọn náà ń tẹ̀lé wa lọ sí ibi program náà. Then àwọn ọkùnrin in their own part, gbogbo àwọn brother wọn táwọn náà bá ní, nítorí pé through bẹ́ẹ̀ yẹn náà ni àwa náà ṣe bẹ̀rẹ̀ tó fi di pé à ń fẹ́ra wa. Ibẹ̀ náà lèmi náà sì ti rí ọkọ tèmi náà. So àwa náà ti la ìlànà náà nítorí pé à ń jẹ́ kí àwọn ọmọ wa tó ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà, even àwọn kéékèèké náà, so that àwọn náà dàgbà, wọ́n fi rí nǹkan tá à ń ṣe, táwọn náà fi tí ó fi wù wọ́n, táwọn náà fi join wa. So ìlànà náà sì kalẹ̀ táwa náà ń gbèrò pé kí àwọn ọmọ wa lóbìnrin àti lọ́kùnrin káwọn náà papọ̀ so that a tún máa lékún sí ní member. Ìmọ̀ràn mi fún wọn ni pé bá a ṣe ń ṣe bí ọmọ ìyá, ká tún gbúdọ̀ máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Then kí gbogbo nǹkan tí ó bá tá à ń bára wa solve, ká má jẹ́ kó sú wa, nítorí pé wọ́n ní a problem shared is a problem solved. So ká sì continue so that a fi tún lè mọ bára wa wà pọ̀ ju báyìí lọ.
The major activities of Ansar Islam Kaduna Branch includes weekly Jumat services,
Àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ àwọn tọ́lọ́run ọba ránṣẹ́.
Shi ne mai yawan kima a cikin annabawa da kuma manzannin da Allah ya aiko su zuwa duniya.
Asalatu prayer section on Sundays,
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. آمين. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. آمين.
Ramadan Tafsir,
Allama Adama al-asma'a kullaha. Ọlọ́run náà fi ìmọ̀ kan mọ́ ànábì Ádámù tí ó fi mọ̀ àwọn tani o, màláíkà. Lẹ́yìn ìgbà náà, ó tún pàṣẹ fáwọn màláíkà àti ìbílẹ̀ ìtọ́ ẹgbẹ́ wọn ti ń bẹ láì mọ iye ẹgbẹ̀rún ọdún kí ànábì Ádámù tó dé, ó ní kí wọ́n sì kí ni o, kí wọ́n tẹríba fún.
weekly dua for members, naming and marriage ceremonies, Women's Wing Asalatu Group, Eid al-Adha and Eid al-Fitr praying ground and sermons, monthly Quran recitation.
رب هيئ لنا من أمرنا رشدا واجعل معونتك لأسماء لنا مددا. صل على محمد.
And the youth wing activities include Sunday Ta'lim, Madrasa, monthly general meeting, Iftar, yearly Salah feast, management of the school and madrasa, contributions to the development of the masjid, staff management, and humanitarian visits. New vision of Ansarul Islam Youth Wing include building of a banquet hall for commercial purposes, renovation of the school structures, training of members, building of recreational centers for members to keep fit. Proposed vision to acquire land space of about 30 acres of land for the new generation of Ansarul Islam Society, renovation and restructuring of the shops, creating a health center and School of Health Technology, vocational center.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. My name is Ali Ismail. I want to be the chief imam of Ansarul Islam. Inshallah.
Number one, ìmọ̀ràn mi ni wípé kí gbogbo wa ká lẹ́mìí wípé kò sẹ́ni tí ń bá èèyàn gbọ́ bùkátà àfọlọ́.
Ká ní ìyún lọ́kàn, ká má ní lọ́kàn wípé jẹ́ n ṣàṣàrò Ìsìlámù nítorí tí mo fẹ́ jẹ, jẹ́ n ṣàṣàrò Ìsìlámù nítorí tí mo fẹ́ kó jẹ, jẹ́ n ṣàṣàrò Ìsìlámù nítorí tí mo fẹ́ jẹ. Ṣe Ansarul Islam pẹ̀lú inú kan ọkàn kan, kó gbé gbogbo ọ̀rọ̀ rẹ lọ́nà lọ́wọ́, má gbọ́rọ̀ rẹ lé ìjọ lọ́wọ́ wípé ni wọ́n máa gbọ́ owó tíjọ máa fi gbọ́ ìjọ náà ní dá láàrin ara wọn. Federal government ó ràn wá lọ́wọ́, state government ó ràn wá lọ́wọ́, local government ó ràn wá lọ́wọ́, a sì lólówó kan tó gbówó kalẹ̀ wípé tọ̀ ẹni gbogbo ẹni yóò ti ń bá ń ṣiṣẹ́ ní under society ni mo wí o, kódà kó má jẹ́ Ansarul Islam tó yẹ pé organization, Islamic organization ni, kí gbogbo wọn fọkàn wa sọ́dọ̀ náà.
Ọlọ́run ọba tó ní kí á gbèrò pé a fẹ́ ṣe kínní, tọ́lọ́run bá sì fún wa ṣe. Ní tí a gbà lérò nípa template ni wípé àwọn ìtàn, àwọn ìgbìyànjú, àwọn iṣẹ́ tí àwọn bàbá wa tí wọ́n ti gbé ṣe ní láti ọjọ́ látọjọ́ tó ti pẹ́, Ọlọ́run fún wa ní òye pé kárí gbogbo ẹ̀, kárí kó pọ̀ sí ojú kan ní tó fà tí a fi dá template yìí kalẹ̀, torí gbogbo àwọn ìgbìyànjú táwọn bàbá wa tí wọ́n ti ṣe sínú ẹgbẹ́ yìí, ká fi lè fi sínú ìtàn tó yẹ pé títí láéláé àwa àtàwọn ọmọ wa àtàwọn àrọ́mọdọ́mọ wa wọ́n mọ̀ rí wò, wọ́n mọ̀ lè rí nǹkan rí bá pé nǹkan táwọn bàbá bàbá wa ṣe ni. So ohun tó fà tí a fi gbà lérò nìyẹn. Template yìí, in fact, ó ti kọ́ wa ní, ó jẹ́ kí gbogbo wa ká ní ìgbìyànjú ju ohun tí à ń ṣe lọ tẹ́lẹ̀ lọ, torí pé a rí i pé bí táwọn bàbá wa tí wọ́n gbìyànjú dé, wọ́n fi hand over school fún wa àti ilé kéwú àti mosque lọ́hùn gbogbo títí mọ́ ibi tí àyè nìgáàdì tí a sọ di Corpus Lodge, gbogbo ẹ̀ náà ni táwọn bàbá wa hand over fún wa. Ó jẹ́ kí a ronú pé àwa náà a lè ṣe ju táwọn bàbá yìí ṣe. For example, as an educationalist, tá a rí pé tó school ìdùnnú wa ní pé tó ibi tí ó dé ní òní tí ẹ pé a ti ní WAEC àti NECO center, à ń gbèrò pé kọ́lọ́run bá kó tún fún wa ṣe jù báyìí lọ nínú nǹkan, kódà kó ṣe èmi ni monotechnics ni àbí polytechnic, private polytechnic àbí private universities, gbogbo nǹkan táwa náà rò ní gbìyànjú pé a fẹ́ dálẹ̀ síbí yìí ni. Irú madrasa tí a dé àdẹ̀ní náà, level tí a dé, ìgbìyànjú wa ní pé ká tún bọ́ sí secondary school level léyìí tí wọ́n ń pè ní kùlíà àti bẹ́ẹ̀ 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 lọ, àti ìdádí àti tìdáyí, bẹ́ẹ̀ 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 jù bẹ́ẹ̀ lọ, so that yẹ pé gbogbo irú àwọn ìgbìyànjú táwọn èèyàn ń ṣe tán lọ sílùú Cairo, tán lọ Saudi Arabia, tán tó wọn lọ ń kẹ́kọ̀ọ́, tá a bá dára opportunity LSB yóò wúlò fún wa àtàwọn ọmọ wa àtàwọn àrọ́mọdọ́mọ wa, tí ẹ pé tó ẹ̀kọ́ ìgbàlódé ti Islamia ni à ń gbèrò níwọ̀nba tá a ṣe iná, a tún fẹ́ ṣe ju bí a ṣe ṣe yìí lọ, kọ́lọ́ ọba kó sì fún wa ṣe. Àwọn challenges tá a face lórí record ni pé bí a ṣe mọ̀ ní pé ẹ̀dá tó náà ń dá wa ní aláwọ̀ dúdú, nǹkan tó bá jẹ́ nǹkan documentary, tó jẹ́ nǹkan information, gbà ní àkínkàkún ìgbà tí a bá ní ìdí ẹ̀ láṣẹ̀ṣẹ̀ máa wádìí ẹ̀ káàkiri. Eléyìí fún wa ní challenge wípé ó yẹ kí a ní source of information center tí a lè dá kalẹ̀ tẹ́ pé gbogbo àwọn informations yìí ní àti ìbẹ̀rẹ̀ template àbẹ̀rẹ̀ yìí, àwọn next other informations tó bá tún wá, á fi lè ní archives táwọn kọ́ àwọn informations yìí sí, torí pé tó bá di ọjọ́ ọ̀la, àwọn ọmọ wa tí a bí àtàwọn àrọ́mọdọ́mọ wọn ò ní ṣe irú wàhálà takuntakun tí àwa ṣe ká tó get àwọn informations yìí. Tẹ́ bá wò nínú àwọn informations tí a get yìí, most of them ọdún náà fún wa pé precisely January, precisely 1980 ni wọ́n fún wa. Wọ́n fún wa ní the precise date àti the precise year tí gbogbo ẹ jẹ́. Bí ẹ bá wò dáadáa, wọ́n lè ní 61, àwọn kò ní 62, àwọn kò ní 63. Àmọ́ pẹ̀lú tí a rí, ó fáwa náà ní ìgbìyànjú pé káwa náà ká ní information center tí a fi lè ní àwọn informations yìí kalẹ̀, so that náà ọmọ wa lọ́jọ́ ọ̀la tó bá fẹ́ get informations yìí, wọ́n ní any problem one way or the other to build on what we have done. So ohun tí ó fà nìyẹn. Ìgbà tí proposal template yìí wá, ìgbìyànjú tí a nígbà tí a ka nípa proposal yẹn, gbogbo àwọn kan tí a ní ní ọkàn nípa rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run bá á gbìyànjú, Ọlọ́run bá yóò fún wa ṣe, because àfẹ́ kó jẹ́ pé template yìí máa jẹ́ àgbélérò nìkan tó ní kálukú ní sí ìdí ẹ̀kọ́. Bí a ṣe sọ ni pé pẹ̀lú ògo Ọlọ́run, template yìí Tí ó jẹ́ history Ansarul Islam Kaduna branch, bọ́rọ̀ Ansarul Islam ṣe bẹ̀rẹ̀ Kaduna branch ní àti Ìlọrin tó fi di pé ó débi tí ó dé yìí. Gbogbo àwọn informations yìí, a fẹ́ make sure pé lẹ́yìn tó tá a bá ní soft copy rẹ̀, tá a dẹ̀ ní CD rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, a fẹ́ fi sórí website Ansarul Islam Society of Nigeria, so àti pé gbogbo member wa pátápátá, Nigeria and abroad, wọ́n lè mọ, wọ́n ní access information yìí. Lẹ́yìn náà, a tún fẹ́ gbìyànjú tó pé a tún gbé sórí YouTube, tí ẹ pé even a non-member tí ẹ ṣe member Ansarul Islam, tí wọ́n bá rí lórí YouTube, àwọn náà yóò tún lè encourage wọn for us to get more member. Then yóò tún expose wa pé wọ́n fi lè mọ àwọn ìgbìyànjú tí à ń ṣe takuntakun, bá a ṣe ń try, bá a ṣe ń propagate Islam. Yóò tún fún àwọn èèyàn tí wọ́n ṣe member wa l'opportunity láti join wa. So kò jẹ́ bó ṣe yẹ. Lẹ́yìn náà, a tún gbìyànjú pé a fẹ́ gba níyànjú kọ́lọ́hún kó fún wa ṣe, a fẹ́ ṣe sínú ìwé tó yẹ pé a ní ní record, nítorí CD táwọn ìgbà míì kò láyọ̀ lé láàrin ọdún 2, ọdún 3 sọdún 10, yóò rí pé ó ti crack, kò sí information yẹn mọ́. Àmọ́ tó bá wà nínú ìwé tó wà ní each library Ansarul Islam Society of Nigeria, Nigeria and abroad, yóò serve as information. Èyí tó tún wà lórí YouTube yóò serve as information. Èyí tó wà ní website Ansarul Islam yóò serve as information. But èyí tó wà lórí CD, ṣe mọ̀, temporary ló máa jẹ́, because kì í ṣe tó lè last for forever. Tàbá wo even àwọn CDs wa ta ní níta tí wò láti bí ọdún 10 sọdún 15 sẹ́yìn, ẹ̀rí pé gbogbo ẹ̀ náà kọ́ la lè wò mọ́ nísìn. So lẹ́yìn pé tá bá ní ní CD, á ní ní gbogbo àwọn ibi tí mo ṣe àlàyé, kọ́lọ́run Ọba kó sì fún wa ṣe. Alhamdulillahi rabbil alamin ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Mo fi ní alhamdulillahi rabbil alamin, ọba tó fún wa ní ìgbìyànjú tó ní kárí kìíní ṣe. Ọlọ́run Ọba wọ́n ṣàwá wọlé adédé àsìkò náà. Gbogbo àwọn tí wọ́n support wa one way or the other, either in cash or in kind or morally, àtàwọn tó jẹ́ photographer wa, àtàwọn cameramen wa, àti gbogbo àwọn tó jẹ́ producer wa náà ní gbogbo wọn pátápátá ni a dúpẹ́ fún, torí kò sí nǹkan kan tí a lè ṣe fún yín ju pé ká ṣe jazakumullahu khairan. Ọlọ́run yóò wọlé adédé àsìkò yìí, yóò san gbogbo yín ẹ̀san. Pàtàkì jùlọ iConnect director, iConnect Kosim Òkìkíọlá, àwọn náà gbìyànjú púpọ̀ lórí iṣẹ́ yìí. Ọlọ́run Ọba kó wá wọlé adédé àsìkò yìí náà, gbogbo tí a ṣe yìí náà, kọ́lọ́run Ọba kó gbà níyànjú fún wa. Gbogbo information tí a ga tí a get papọ̀ tọ́lọ́ ní pé kí a rí gbogbo ẹ̀ ṣe yìí, Ọlọ́run Ọba mọ́ṣáàjì ká bá ní pípé níwájú ìwọ Ọlọ́run Ọba. So a dúpẹ́ fún everybody. Kọ́tà bá ní ká máa sorúkọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan, Ọlọ́run Ọba mọ̀ yín ju àwa gan lọ. Ọlọ́run Ọba yóò bá wa dúpẹ́ fún gbogbo yín. Adúpẹ́ fún yín gidi gan. Ọlọ́run yóò bá wa san yín ní ẹ̀san rere. Alhamdulillahi rabbil alamin.
يا رب أي لنا من أمرنا رشدا واجعل أمرنا لأسماء لنا مددا. يا رب أي لنا من أمرنا رشدا واجعل أمرنا لأسماء لنا مددا. فلا تكلنا إلى تدبير أنفسنا، فالعبد يعجز عن الإصلاح ما فسدا. أنت العليم وقد وجدت يا أبني إلى رجائك قلبا سائلا ويدا، فلا تردنها يا رب خائبة، فبر جودك يروى كل ما وردا. وللرجاء ثواب أنت تعلمه، واجعل ثوابي دواما ستير لي أبدا. يا من لك الملك، يا من لك الملك، يا شريك له.
Ẹjá sàmì dáadáa dákun. Àmín ya Rabbi.
أشكو إليك ولا أشكو إلى، ẹ bá mi wí, أشكو إليك، أشكو إلى، يا من نجانوا Ọlọ́run, يا الفلك ومن معه نرجو إليك ولا نرجو. Ẹ bá mi wí, نرجو إليك ولا نرجو إلى أحد.
Allahu Akbar.
عثمان لنا مددا ولا تكلنا يا رب أي لنا من أمرنا رشدا واجعل أمرنا تقلي عثمان لنا مددا فلا تكلنا إلى تدبير أنفسنا فالعبد يعجز عن الإصلاح ما فسدا. أنت العليم وقد وجدت يا أبني إلى رجائك قلبا سائلا ويدا. أنت العليم وقد وجدت يا أبني إلى رجائك قلبا سائلا ويدا.